Nation. One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún, ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo, ológo ní Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún, àkátá tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan, níṣe ni wọ́n so wà pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ̀ràn kan fẹ́ lù kan pa, àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń ná. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rèrè, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Lára wọn ni wọ́n mọ̀ wọ́n bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Ilẹ̀jẹ̀ Ìgbòho tán fi láti pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò ṣe one nation mọ́, a padà sílé tí Yorùbá nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Yorùbá Nation ni àwọn kan ń takò. Èpè àólẹ̀ níjà wọn ní mélèé sọ. Tẹ bá dẹrù Fúlàní, ẹ ti dáràn. Wọ́n á pa kísà sí gbogbo yín o. Ìmáàmù ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá Nation, ẹlẹ́sìn mìíràn ń kígbe Yorùbá Nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́ torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó, ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà, ṣe lọ́ba wọn dákẹ́. Wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí, wọ́n lè yín wọgbó. Àgbà tí ó kẹ́hùn sọ̀rọ̀ akẹ́kọ̀ọ́ sáré. Ó ṣe kínní.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ kú lé nínú ilé yìí o, gbogbo ọmọ Yorùbá o, ṣé dáadáa la bá yín o? Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo appreciate gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pápátá. Mo dúpẹ́ lọ́wọ́ yín, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lónílé, lálejò, gbogbo ẹ̀yin tọ́lọ́run fún lórí ọ̀fẹ́ láti máa dúró tọmọlúkà gbogbo ìgbà. Bẹ́ẹ̀ ṣe fi mí lẹ̀, tẹ́ ẹ̀ sọ pé kí ló tún fẹ́ sọ, kí ni kí ló tún wà lẹ́nu jẹ́rú ẹ̀, tẹ́ ẹ dúró ní gbogbo ìgbà. Bójú ò bẹ́ẹ̀ ṣe ní kójú má tì mí, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ò ní jẹ́ kójú kó tì yín, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ò ní padà lẹ́yìn gbogbo yín. Àdáwọ́lé yín báyìí, ayọ̀ ló máa máa já sí o. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń lù ú, ó máa máa dún fún yín ni o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pápátá, ẹ kú àdúró tì wá gbogbo ìgbà, ẹ dẹ̀ kú oríire Yorùbá Nation tó wọlé tọ̀ wá wá wẹ́rẹ́. Yorùbá ní bíṣọ̀pù ẹni ẹnìkan yìí pẹ́ sí àwa ò wá bí wá ṣe tó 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 ọ̀rọ̀ la wá sọ, àwa ṣíra wa létí ni. Ẹ̀yin ò ń sọmọ ọ̀rọ̀ ẹ̀hẹ́n, a fẹ́ ṣíra wa létí kẹ́ ẹ lè mọ preparation, kẹ́ ẹ lè mọ gbogbo ohun tí Ọlọ́run ti là sílẹ̀. Lénìí mo ní àwọn bàbá wa tó tún wà pẹ̀lú wa. Ẹ má jẹ́ kó jà yìí lẹ́nu tẹ́ báyìí tí mi ò kàn ṣe flyer síta fún wọn, ó yé mi. Tó bá lé eléyìí tó yẹ kí n ṣe flyer, màá ṣe é, ṣùgbọ́n máa gbé àlejò wa yẹn wọlé sí i kán tó sọ̀rọ̀. Mo máa sáré play fọ́nrán kan fún gbogbo wa kẹ́ ẹ gbọ́. Ẹ jẹ́ ń gbé àwọn bàbá wa yìí wọlé. Ẹ ti rí wọn bẹ́yẹn, wọ́n ti wà pẹ̀lú wa, ṣùgbọ́n kán tó kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, kán tó kí yín, ẹ jẹ́ ká sáré gbọ́ fọ́nrán yìí.
Ìwé.
Ẹ́kísódù orí 6 ẹsẹ̀ 4 sí 8 ṣáà ṣàlàyé pé Olúwa bá wa dá májẹ̀mú láti fún wa ní ilẹ̀ ìlérí. Ó gbọ́ ìrora wa nítorí tí ó jẹ́ Olúwa tó mú wa jáde kúrò lábẹ́ ẹrú, tó sì gbà wá gẹ́gẹ́ bí ènìyàn ara rẹ̀. Ǹjẹ́ kò wá tọ́ láti dúpẹ́ lọ́wọ́ Adẹ́dàá tó gbòmìnira ilẹ̀ Yorùbá, Yorùbá Nation, fún wa nínú àrídájú ìrètí? Adúpẹ́ o. Ó tọ́ fún gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire nílé lóko àti ní gbogbo orílẹ̀-èdè láti darapọ̀ mọ́ Yorùbá Nation Christian Association, YORNCA, fún ìpàdé ìsìn ọpẹ́ aláàádọ́rùn ọjọ́ lórí òmìnira ilẹ̀ Yorùbá, 90 days praise and thanksgiving service for the independence of Yorùbá Nation, tá a pè àkórí rẹ̀ ní ògo fún Ọlọ́run lókè ọ̀run, glory be to the Almighty God in the highest. Ògo fọlọ́run o fún ìdáhùn sí àdúrà òmìnira ilẹ̀ bàbá wa Yorùbá. Ọjọ́ ìsinmi, ọjọ́ 23 oṣù kẹwàá, Sunday 23rd of October 2022, sọ́jọ́ Ẹtì ogúnjọ́ oṣù kìíní, 20th of January 2023, láwọn máa dúpẹ́ o lọ́wọ́ Ọlọ́run lójoojúmọ́ láàárọ̀ àti láṣàlẹ́ pẹ̀lú àṣẹ ilẹ̀ Odùduwà àti ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́wọ́ olúkúlùkù fún ti jótayọ̀ òmìnira ilẹ̀ Yorùbá. Aago 9 sáago 11 òwúrọ̀ lẹ́tọ̀ àràárọ̀ ojoojúmọ́ yóò máa wáyé. Aago 7 ìrọ̀lẹ́ sáago 9 àṣálẹ́ lẹ́tọ̀ kejì lójoojúmọ́ fún 90 ọjọ́ gbáko. Gbogbo ọjọ́ Sátidé láàrin àkókò yìí láwọn máa fàyè sílẹ̀ fún ìdàpọ̀ orí ẹ̀rọ ayélujára, Zoom program, bẹ̀rẹ̀ láti aago 8 àṣálẹ́ sí aago 10 West African Time, Yorùbá Nation Time, nígbà tí ètò òun yóò wáyé láago 3 sáago 5 ìrọ̀lẹ́ Canadian Time, òǹkà ojú ọjọ́ orílẹ̀-èdè Canada, ní gbogbo ọjọ́ Sátidé láàrin àkókò yìí. Àkànṣe ètò ìyìn àti ìdúpẹ́ yìí kò láàwẹ̀ lọ rárá o. Káṣá àti fọpẹ́ fọlọ́ Elédùmarè ni fún àwọn àkàkà tó re mélòó la ó kà nínú ẹ̀yìn Adépèlé. Ṣé ní ti ìfilọ́lẹ̀ ẹgbẹ́ YORNCA káàkiri gbogbo ìpínlẹ̀ Yorùbá àti ibi gbogbo táwọn ọmọ Odùduwà wà lágbàáyé ní ká sọ ni, àbí ti àṣeyọrí àwọn aṣáájú ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá, leaders of Yorùbá Nation's independence, bíi bàbá wa Professor Banji Akíntóyè, bàbá wa Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Ṣá àti màmá wa Abíọ́lá Onítìrí pẹ̀lú àwọn akíkanjú míì. Àdúpẹ́ o. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá lètò ìdúpẹ́ yìí kan gbọ̀ngbọ̀ngbọ̀n. Mọ́ gbàgbé, darapọ̀ mọ́ Yorùbá Nation Christian Association, YORNCA, láti yin ọba ọ̀run fún 90 ọjọ́, 90 days praise and thanksgiving service fún òmìnira ilẹ̀ Yorùbá tó dé yìí, ọjọ́ 23, 23rd of October 2022 to the 20th of January 2023 lẹ́tọ̀ náà. A kú oríire o, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Yonka Global Media, Koiki Media, Ọmọlúkà Great TV, Ìjìnlẹ̀ Marcus Media ni wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ onígbàgbọ́ òmìnira ilẹ̀ Yorùbá, Yorùbá Nation Christian Association, YORNCA, láti ṣàgbátẹrù ètò náà.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn, ẹ ti kọ́ fọ́nrán yẹn. Yorùbá wa bọ̀ ó lẹ́nu oníkan láti ń gbọ́ kàn wá. Bàbá wa pásítọ̀ tí mo rí, mi ò fẹ́ orúkọ yẹn, mo fẹ́ kẹ́ ẹ dárúkọ fúnra yín torí ẹ mọ̀ pé mo lè má mọ̀ ń pè dáadáa, so ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá mọ orúkọ yín kán mẹ́ni táwọn ń bá sọ̀rọ̀. Ó yá, bàbá mi.
Ẹ ṣeun. Ẹ ké hallelujah o, hallelujah. Ẹ tiẹ̀ jẹ́ n kọ́kọ́ làágùn iná kí n fi kí wa. Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí wọ́n ṣe béèrè, orúkọ mi ni Emmanuel E.O. Agboola, Emmanuel Olúwaṣẹ̀san Agboola, Pastor E.O. Agboola. Ẹ ṣé. Mo jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run lu àwọn bàbá wa, bàbá wa Ọmọlúkà, the great Ọmọlúkà Great TV. Ẹ kú iṣẹ́ takuntakun. A kí gbogbo ẹ̀yin ọmọ Oòduà, ẹ̀yin ọmọ Yorùbá all over the world, ẹ̀yin bàbá wa, màmá wa, brọ̀dá wa, sister wa, ẹ̀yin ọmọ wa bákan náà. Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ìpòǹgbẹ sí orílẹ̀-èdè Yorùbá tó ti wọlé dé tán yìí, tó ti wà ní góńgó imú wa yìí, tí ó sì jẹ́ pé no going back ni agbára Ọlọ́run. Mo kí àwọn bàbá wa, Prof Banji Akíntóyè, bàbá fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín, àgbà yín ti dalẹ́ náà already. Lágbára Ọlọ́run, ẹ ó dé ilẹ̀ ìlérí náà. Kò kàn ń ṣe pé ẹ máa máa wò lọ́ọ̀kan lásán. Ní agbára Ọlọ́run Olódùmarè, Joshua lẹ́yìn, ẹ̀yin máa rí bàbá wa Awólọ́wọ̀ plan ẹ̀, wọ́n ṣètò ẹ̀ kalẹ̀, template ẹ̀ ti wà ńlẹ̀, wọ́n wá ń wò lọ́ọ̀kan, ṣùgbọ́n omi pọ̀ jọkà lọ.
Àwọn ọ̀tá ṣùkùṣùkù wọn, even nígbà tán rí pọ́n ṣe ẹ̀ṣẹ̀ àṣìṣe, wọ́n tún fẹ́ ṣe àtúnṣe, ṣùgbọ́n ọ̀tá ò jẹ́. Ṣùgbọ́n Ọlọ́run wá gbé bàbá yìí dìde. Ní ìgbédìde yín lọ́lọ́run lọ kọ sí Chief Sunday Ìgbòho ṣá, lọ́lọ́run lọ kọ sí màmá Onítìrí, ló lọ kọ sí bàbá Ọmọlúkà, ló wá kọ sáwọ ọmọ yín náà níbi tá a wà ẹ́, ló bá ń gbìnàyà níná bá ń ran iná, nítorí pé àkókò ti tó, ilé tó lọ. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Oòduà, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ̀ ń tẹ́tí, tẹ́ ẹ tún máa tẹ́tí lẹ́yìn ètò yìí pé ẹ kú dédé àsìkò yìí o. Láàárọ̀ lẹwàá kí yín káàárọ̀, lọ́sànán ni a kí yín káàsán, nírọ̀lẹ́ ni ẹ kú rọ̀lẹ́, lálẹ́ ẹ káalẹ́ o. Ẹ ṣeun.
Ẹ ṣé bàbá mi, àdúpẹ́. A kí yín pé ẹ kú iṣẹ́ Olúwa, Olúwa sọ agbára di ọ̀tun. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pápátá, ẹ wá má ṣaláì pín ètò yìí. Ẹ mọ̀ pé mi ò ń ṣe pásítọ̀, mi ń ṣe ìránṣẹ́ Sátánì o, ṣùgbọ́n mi ò kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run, ọmọ Ọlọ́run lèmi. Ṣùgbọ́n àwọn kan wà tán jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, so àwọn nígbà àwọn bàbá wa yìí, ikọ̀ ni wọ́n àti agbọ̀rọ̀sọ fọ́lọ́run. So ó yàtọ̀. Nígbà yẹn mi ò bá dẹ̀ ń ṣe pásítọ̀ yìí ní pera mi ń pásítọ̀, so ẹ jẹ́ kí yẹn jẹ́ bẹ́ẹ̀. Now, bàbá mi, kó tó di pé a kán lukùnkùn dùn tí a torí ẹ̀ wá, àwọn nǹkan kan ni mo fẹ́ kẹ́ ẹ bá mi yànnàná fún àwọn ọmọ Yorùbá. Ẹ̀yin gẹ́gẹ́ bíi pásítọ̀ nínú orílẹ̀-èdè Nàìjíríà, rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Nínú orílẹ̀-èdè Nàìjíríà, ó níbi tí mò ń lọ.
Nínú orílẹ̀-èdè kí lẹ pè sà? Ok, torí mo fẹ́ sọ pé bẹ́ẹ̀ ṣe dárúkọ yẹn létí mi.
Ó níbi tèmi ń lọ. Ẹ̀yin gẹ́gẹ́ bí pásítọ̀ nínú orílẹ̀-èdè Nàìjíríà yìí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ ló wà nínú Nàìjíríà bákan náà tó jẹ́ pé wọn ò ní àròjinlẹ̀ irú eléyìí tẹ̀yin ní. But èmi fẹ́ béèrè lọ́wọ́ yín pé kí lẹ rí nínú ìrìn àjò yìí tẹ́ fi lérò yìí pé ohun tó tọ́ ni kí ìran Yorùbá jáde kúrò nínú ìgbèkùn tá a wà nínú Nàìjíríà? A lè parọ́, a ṣì wà nínú Nàìjíríà, ṣùgbọ́n ẹ kí lẹ rí tẹ́ fi rò pé ó tọ́ ká jáde kúrò nínú Nàìjíríà? Bàbá mi, ẹ gbóhùn sókè, ọmọ Yorùbá fẹ́ gbọ́ yín.
Ẹ ṣeun bàbá wa, the great Ọmọlúkà TV, ẹ kú iṣẹ́ takuntakun. Ìbéèrè ńlá, inú mi dẹ̀ dùn. Ìṣíníyè, mo sì gbàládùra wípé Ọlọ́run á ṣí gbogbo àwọn tó kù níyè, nítorí pé wọ́n ti ra wá níyè, wọ́n ti masculate, wọ́n ti subjugate wa. So ìbòjú ni wọ́n ti bò wá lójú, wọ́n bo ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run lójú, so kò jẹ́ kán ṣe àwárí. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín lálẹ́ yìí wípé Ọlọ́run ni o. Ohun tí mo kọ́kọ́ rí ni pé mo rí Ọlọ́run. Mo wá rí wípé Ọlọ́run dá wa ní orílẹ̀-èdè. Orílẹ̀-èdè, èdè náà fi ń dá orílẹ̀-èdè mọ̀ pẹ̀lú àṣà wọn. So ńgbà tá a wá ṣe àwárí yìí, àwa ṣe mọ̀ pé ayé ti lu jára ń sìn. Òkè nílùú kan sìn, 24/7 iná ò kì í lọ. Èèyàn kan sọ fún mi pé òun wà ní UK, this is 11 year, ó ní náà ò lọ rí. Àwa wò pé ṣé ọ̀run ni àbáyé? Ọlọ́run ni, kí ló wá fà á tí náà ò fi ń sí ń bí, tí gbogbo nǹkan tá à ń ṣe tó ń ṣe inú òkùnkùn? Ibẹ̀ láti wá àwọn nǹkan wọ̀nyí ló wá ń sún àwọn èèyàn kan gírí la wá discover pé oníkálukú ló ní orísun tó ti wá. So èmi wá discover orísun yẹn. If you don't discover, you cannot recover. So bẹ́ẹ̀ mi ṣe discover, Ọlọ́run ló wá jẹ́ kémi discover ẹ̀. So ńgbà tó Ọlọ́run jẹ́ kí n discover ẹ̀, ah, iṣẹ́ ti délẹ̀ o. Làwa lọ́lọ́run tún wá dìídì yàtọ̀ fúnpá tún wá discover ẹ̀, torí pé ó fẹ́ kó ìran Yorùbá kúrò lóko ẹrú. Ó wá dìídì gbé iṣẹ́ kan sọ̀kalẹ̀ fún wa tá à ń pè ní Yorùbá Nation Christian Association. Ìdí nìyí la ṣe ń sọ fún gbogbo ọmọ Yorùbá wípé Yorùbá Nation Christian Association, YORNCA, ó túmọ̀ sí the exodus of Yorùbá race out of Nigeria. Automatically a máa kúrò, kò sí nǹkan kan tó ọ̀tá lè ṣe sí nípa ẹ̀, nítorí pé Ọlọ́run ni. So ohun tí mo dẹ̀ rí ni wípé ìyà yìí ti pọ̀ jù. Àwa discover wípé nǹkan tó ń fa ìyà ni pé àlejò ń jọba lé wa lórí, ń ṣàkóso wa. Ó sì jẹ́ ẹ̀gún lórí ẹ̀yà tàlejò bá ti ń ṣe àkóso lórí ẹ̀. Ẹ̀gún tó tò sí abẹ́ ẹ̀gún la wà, ẹ̀gún la fi ń ṣe every day. So tó bá ní ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ the indigenous pastor ọmọ Yorùbá Tí ò tí ì rí kíní agbàdúà, Olúwa sọ wípé yóò ṣe ní ọjọ́ kan, ìbòjú tá a fi bo orílẹ̀-èdè, tá a fi bo oníkálukú, pé òun yóò ká kúrò. Oníkálukú á wá padà sí ẹsẹ̀ àárọ̀. Ẹsẹ̀ àárọ̀ yẹn ni orísun níbi tí Ọlọ́run dá oníkálukú sí, pẹ̀lú èdè ẹ̀, pẹ̀lú àṣà ẹ̀. Sọ àwọn nǹkan táwa ṣe tọ́lọ̀ mú wa ṣàwárí rèé, tó sì jẹ́ pé no going back ni òun la ṣe dúró tí tá a sì tẹra mọ́. And it is what worthy dying for. It is what worthy dying for. Ah, tán bá kú fún Amẹ́ríkà, kò lè sá Amẹ́ríkà náà, bó lẹ fẹ́ sá lọ? Tán bá kú fún, ẹ wo àwọn Ukraine, they are ready to die until then ní fatherland wa tó máa retain. Tó bá ní ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ ọmọ Yorùbá, ọmọ bíbí Yorùbá o, tí ò ń ṣe afkasi o, tó ń gbógun ti ilẹ̀ Yorùbá, tó ń ṣe One Nigeria, tó ń gbàdúrà fún One Nigeria, ó ti miss ẹ̀ totally. It's not from God, because this is the will of God for us. Ẹ ṣeun.
Ẹ ṣé, bàbá mi. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí o, ẹ̀yin ọmọ Yorùbá. Ṣé rí, kò jọ èmi lójú. Èmi máa ń tẹnu mọ́, mo dẹ̀ ń sọ láti bẹ̀rẹ̀ wá pé tí Ọlọ́run ò bá lọ́wọ́ nínú ìrìn àjò Yorùbá Nation yìí, kò sí tó lè mú kémi àti bàbá mi ká pàdé. Ó ṣe ó dá mi lójú ni. Tábà tiẹ̀ máa pàdé, ó lè tó bíi 20, 30 years. Probability pa lè pàdé, it's ó dàbí 1 or 2% ló máa jẹ́ nínú 100% ní. Ẹ̀rí pé ó kéré, ó narrow gidi gan. Ṣùgbọ́n Ọlọ́run fúnra rẹ̀ tó pín ìtẹ ìrìn àjò yìí, tó ti pète project eléyìí sílẹ̀, òun ló mọ tó rí tó fi jẹ́ kí n mọ ẹni tó ń pè ní bàbá Akíntóyè, tó fi jẹ́ kí bàbá Akíntóyè mọ ẹni tó ń pè lọ́mọlúkà. Òun ló mọ tó rí tó fi jẹ́ kí n mọ olóyè Sunday ọmọ Adéyẹmọ, tó fi jẹ́ kí ọmọ Adéyẹmọ mọ Kóìkí, tó fi jẹ́ kí Kóìkí kó mọ̀ ìyá Onítìrí, tó fi jẹ́ kí ìyá Onítìrí kó mọ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àtàjọ
Nǹkan tó ń pè lórílẹ̀‐èdè nìyẹn sà.
Òye yẹn yí Ọlọ́run. Èmi ò tiẹ̀ dá òtẹ̀ rárá rárá. Tó o bá wà nínú Yorùbá Nation, má rò pé kàn déédéé bára ẹ̀ níbẹ̀ ni. Ọlọ́run mọ ìdí tó fi fà ẹ́ wá. Anyway, èmi kọ́ ni mo fẹ́ sọ̀rọ̀, bàbá mi.
Yes, sir.
Mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe nǹkan kan, bóyá bí ẹ̀mí ṣe ń gbé hàn mí, mi ò wá mọ̀ bóyá bó ṣe gbé wá sọ̀dọ̀ tiyín náà nìyẹn. Ǹjẹ́ tá a bá fi ilẹ̀ olómìnira, tàbí kí n sọ pé orílẹ̀-èdè Yorùbá, tá a bá compare ẹ̀ pẹ̀lú orílẹ̀-èdè Ísírẹ́lì ayé òde òní tàbí tayé ìgbà yẹn gan pàápàá, ta lẹ lérò pé Ọlọ́run nífẹ̀ẹ́ jù?
Yes, sir. Yes, sir.
Ìbéèrè yẹn ó lè dàbí pé bóyá ó fẹ́ wà diplomat, but mo fẹ́ kẹ́ bá mi yànnà. Mo fẹ́ káwọn ọmọ Yorùbá mọ irú ìfẹ́ tí Ọlọ́run fẹ́ wa ni. Ẹ ò so ẹ bá mi gbé méjèèjì yẹ̀wò, kẹ́ bá mi back ẹ̀ up pẹ̀lú Bíbélì yìí pé ṣé Ọlọ́run fẹ́ràn Yorùbá pẹ̀lú tọ́lọ́run ṣe fún wa àtèyí tó ṣe fáwọn ọmọ Ísírẹ́lì? Ṣé Ọlọ́run fẹ́ràn ìran Yorùbá tó ìran àwọn Ísírẹ́lì ni, tàbí ìran Ísírẹ́lì ló fẹ́ràn ju ti Yorùbá? Ẹ bá mi ṣàlàyé.
Ẹ ṣeun, bàbá wa. Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín fún iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe. Pàápàá jùlọ, mo rí nínú ìṣe yín àti iṣẹ́ tẹ́ ń ṣe wípé ẹ ń fojú kéré Ọlọ́run nínú ayé ènìyàn. Olúwa sì máa bùkún yín, Olúwa máa rántí yín sí rere. Now, ìbéèrè tẹ́ ẹ béèrè, ah, ìbéèrè agbára ni. Ó ní kẹ́ wo, ẹ tún wò, ẹ wo, ẹ tún wò, ẹ wo bí Ọlọ́run ṣe fẹ́ràn orílẹ̀-èdè Yorùbá. In fact, orílẹ̀-èdè tó ń sin Ọlọ́run jù, tó yin Ọlọ́run jù ní orílẹ̀-èdè Yorùbá. Ìdí nìyí lọ́lọ́run ò ṣe ní option láti wí pé kó jà fún wa. Ogun tó wà níwájú wa, ogun Olúwa ni o. Olúwa dẹ̀ máa ja ogun yẹn. Afẹ́ débẹ̀, afẹ́ débẹ̀ ń sìn. So Ọlọ́run, ẹ̀yà tọ́lọ́run nífẹ̀ẹ́ jù òun ni orílẹ̀-èdè Yorùbá. Ká dìyẹn múlẹ̀ ní ká fi sọ́wọ́ òsì. Ó ti ní agbára jù. Ẹ̀yin ẹ lọ wo history láti ìgbà ìṣẹ́ ẹ̀, láti ìgbà ayé wa títí di àkókò yìí. Àwọn kódà, ẹ wo àwọn ìránṣẹ́ Ọlọ́run jàǹkànjàǹkàn tọ́lọ́run ń lò kó tó di pé ẹlòmíì á dẹ̀ wá dé ìdajì ọ̀nà, á wá yẹ̀ba. Ẹ wo ibi tọ́lọ́run ti ń gbé wọn dìde. So Ọlọ́run nífẹ̀ẹ́ wa. In fact, Israẹli jẹ́ àkọ́bí orílẹ̀-èdè Ọlọ́run. Yorùbá ló tẹ̀lé. Yorùbá ló tẹ̀lé. Ṣe rí, ṣùgbọ́n ó jẹ́ ìyàlẹ́nu wípé àwọn bàbá wa, wọ́n ti fi ẹ̀kọ́ yẹn, wọ́n ti fi kọ́ wa lọ́nà òdì tó ní agbára. Ṣùgbọ́n a dúpẹ́ fún Ọlọ́run fún Àwárí tá à ń ṣàwárí ara wa ń sìn. So ní gẹ́gẹ́ bí ìbéèrè yín sà, orílẹ̀-èdè tí Ọlọ́run fẹ́ràn jù, kódà lọ́wọ́lọ́wọ́ báyìí, tí ò bá sì ti pé Ísírẹ́lì jẹ́ àkọ́bí, màá sọ pé Yorùbá gan ti Ọlọ́run tún wá nífẹ̀ẹ́ Yorùbá kọjá àlà, kí n má sọ pé ó nífẹ̀ẹ́ wọn ju Ísírẹ́lì. So ìdí nìyí ní ṣe rí ẹ̀yà Yorùbá dàbí ẹ̀yà Ísírẹ́lì tán wà nù Íjíbítì nígbà ni. Bẹ́ẹ̀ náà ni ẹ̀yà Yorùbá ń sìn tọ́lọ́run fẹ́ràn táwa bára wa nínú Nàìjíríà. Nàìjíríà ní Íjíbítì ti wá now, tọ́lọ́run sì ti sọ̀kalẹ̀ láti wá gbà wá, no going back. So sí ìbéèrè yín sà, Ọlọ́run máa nífẹ̀ẹ́ wa o. Ẹ wo bó ṣe rántí wa ní ipò ìrẹ̀lẹ̀ wa nínú ìdààmú yìí. Ẹ mọ̀ pé a ti dé ìpele wípé ìfá bàbá wa Akíntóyè ránṣẹ́ lọ́jọ́ kan pé ká gbàdúà. Àdúrà tán dẹ̀ ní ká gbà ni pé àwọn aráabí sọ pé wọ́n ti kéjì ìran Yorùbá, pé kò síbi tá à ń lọ. So at that point lọ́lọ́run gan fúnra ẹ̀ wá dìde pé I want to prove to the whole world that Yorùbá tribe raise their mind. Orílẹ̀-èdè tó bẹ̀rù Ọlọ́run, a kì í pààyàn náà. Tí ò bá ṣe ìsìn tójú wa ṣẹ̀ṣì pé à wọ́n ń pa wá dẹ̀ ń wò. Yorùbá ò mọ bọ́n ṣe ń padìyẹ yàtọ̀ fún pàápàá pa fi jẹun. Ẹlòmíì ò tiẹ̀ mọ ẹdìyẹ pa, nítorí wípé a máa ń tẹ̀lé òfin Ọlọ́run tó sọ wípé ìwọ kò gbọdọ̀ pa ènìyàn. Ṣùgbọ́n èèyàn wá dé ìpele wípé wọ́n máa máa pa wá, a máa máa wò ó. Rárá o, mo kàn mú pọ́ìntì yẹn wá láti fi sọ fún wa wípé irú ìhà tá a kọ sọ́lọ́run tó fi jẹ́ kọ́lọ́run nífẹ̀ẹ́ wa, a máa ń accommodate, a máa ń ṣàánú. Ìdí nìyí àti ráàánú gbà agbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, a fẹ́ sọ fún yín wípé Ọlọ́run fẹ́ràn wa. Ẹ ṣeun.
Ẹ ṣé bàbá mi, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ ọkọ. Ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ ṣẹ̀ ń wọlé, mo dúpẹ́ lọ́wọ́ yẹn. Ẹ̀yin màmá mi, màmá mi, ẹ̀yin bàbá mi, bàbá mi, Esther Robinson, Ọlọ́run máa fi Esther kẹ́ mi o. Ẹ̀rẹ̀ bá dẹ̀ wo Esther nínú Bíbélì, ẹ rí i pé aṣẹ́gun ni Esther nínú Bíbélì. Wọn Ọlọ́run á fi wọ́n kẹ́ mi rẹpẹtẹ. Ẹ bá wọ Esther the Queen, wọ́n ti dé o. Ọlọ́run fi kẹ́ mi ni o. Esther Robinson, wọ́n wà ń bí o, Ọlọ́run fi kẹ́ mi ni. Esther Ewetuga, wọ́n wà ń bí, Ọlọ́run ló fi wọ́n kẹ́ mi. Ẹ ṣé, ẹ káàbọ̀ o. Màámi Tóyìn Ṣópéjú, ẹ mo kí yín, ẹ káàbọ̀. Àròdé Òdùà, ẹ káàbọ̀, ẹ kú rin o, ẹ kú kó lè dáa. Gbogbo yín pátá ni mo kí, ìkúkú lólódì ẹnìkọ̀ọ̀kan. Mo ṣe dé ni o, mi ò tí ì bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ mo ti ṣàlàyé, a fẹ́ ṣíra wa létí inú ni. Now bàbá mi, kó tó di pa wá bọ́ sí ìta torí ẹ̀ wá gangan, mo fẹ́ kẹ́ ẹ bá mi yànnàná eléyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ mọ̀, kó tó di pé ẹ̀sìn ìgbàgbọ́ dé sí ilẹ̀ Yorùbá, ẹ̀sìn kan ti wà ní ilẹ̀ Yorùbá tí Yorùbá ń sìn tẹ́lẹ̀, tó ń gbàgbọ́ nínú ẹ̀, tó jẹ́ pé láti ibẹ̀ ni wọ́n fi ń bá Olódùmarè sọ̀rọ̀. Ìyẹn ní ẹ̀sìn táwa ń pè ní ẹ̀sìn àbáláyé tàbí ẹ̀sìn ìṣẹ̀ṣe. Ìyẹn làwa ti ní táwọn bàbá wa, ọ̀nà yẹn náà ń gbà tán fi ń bá Ọlọ́run sọ̀rọ̀, Olódùmarè, kó tó di pé ẹ̀sìn ìgbàgbọ́ dé. Tá a bá dẹ̀ wò ó káàkiri àgbáyé, oríṣiríṣi ọ̀nà ẹ̀sìn ló wà, different religion ló wà lágbàáyé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sìn àbáláyé àtàwọn ẹlẹ́sìn mùsùlùmí kan, wọ́n ń tako ìrìn àjò yìí torí wọ́n sọ pé àwọn ò gbàgbọ́ nínú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló dẹ̀ gbàgbọ́ nínú ẹ̀, tó jẹ́ pé àwọn onígbàgbọ́ bíi ti yín tán jẹ́ ìránṣẹ́ Ọlọ́run gan-an ni wọ́n sọ pé ẹbọ náà fẹ́ máa ṣe, ètùtù náà fẹ́ máa ṣe tán bá gba Yorùbá nation, so therefore we are not interested. Àwọn kan sọ pé a lè gba àwọn mùsùlùmí, tán bá ṣe tán, wọ́n máa sọ di Christian nìkan, wọn ò ní fàyè lẹ̀. So bàbá, mo rí yín gẹ́gẹ́ bíi pásítọ̀, ìránṣẹ́ Ọlọ́run, tí mo dẹ̀ mọ̀ pé ó ní iṣẹ́ tẹ́ ti ṣe láti kó àwọn ìránṣẹ́ Ọlọ́run bíi ti yín jọ ká bá lè jìjà òmìnira yìí. Kí lẹ rí? Kí ni èrò ọkàn yín fún gbogbo àwọn tó ń doubt pé bóyá a lè jọ ṣe pọ̀? Then ṣé freedom of religion ṣó máa wà tá a bá gba òmìnira? Mo fẹ́ kẹ́ ṣàlàyé eléyìí lẹ́kùnrẹ́rẹ́ fáwọn tó ń wò wá, tó yẹ òye tán lérò pé bóyá ẹbọ la fẹ́ máa ṣe, tàbí Christian nìkan la máa jẹ́, tàbí Muslim nìkan ni Yorùbá máa dà. Ẹ bá mi ṣàlàyé sà.
Kò ṣe kò ṣe, wọ́n ní kò jọ olúrè ṣe. Praise God. Ṣèbẹ́lòmíì gan tiẹ̀ kúkú fẹ́ kan ṣe tẹ́lẹ̀. So ńgbà tí nǹkan tó bá yẹ kí a ṣe tó bá délẹ̀ tán, a máa fọgbọ́n yí sọ́tún yí sósì. Ẹ ṣeun olóòtú, ojú òní tì wá. Ọlọ́run tí à ń sìn, ó jẹ́ Ọlọ́run, ẹ̀sìn náà ni ọ̀nà téèyàn ń gbà sin Ọlọ́run ṣáájú àkókò. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ìmọ̀ Oòduà, ìmọ̀ ọ̀dáyé ó ti wà tá à ń pè ní ṣẹ̀ṣe, tá à ń pè ní àbáláyé. Ẹ wo Ísírẹ́lì, ṣèbọn ní ẹ́fọ́dù tó jẹ́ pé wọ́n fi ń béèrè ọ̀nà ṣáájú àkókò Kristi tó dé. So nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹni tí ò bá ní àròjinlẹ̀, tí ò bá ní àròjinlẹ̀ and the dealings of God ló máa tako èèyàn kan. In fact, a bá ka inú Bíbélì, God deal with us by choice, freedom. Ibi tẹ́ parí ẹ̀ sí pé ṣé freedom of speech, freedom of religion máa wà? Yes, of course, ó máa wà. So gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ jẹ́ tẹ́ wà ní ọ̀wọ́ Kìrìsìtẹ́nì, kò ń ṣe ọ̀rọ̀ oníṣẹ̀ṣe lórílẹ̀‐èdè Yorùbá o. Oníkálukú á máa ṣe tiẹ̀, ẹ̀ ń ṣe tiyín, mò ń ṣe tèmi. Ẹ̀sìn tó bá wo oníkálukú ló lè sìn. Ìyẹn ò disturb yín pé kẹ́ má wọ̀jọba ọ̀run, kò dẹ̀ disturb anybody. Ẹ̀yin kọ́ lẹ máa ṣe judgement yẹn. So ẹ má jẹ́ kí anybody kó fi rú wa lójú. Ṣe rí, ṣe tiẹ̀ rí sà, ṣe rí ìran Yorùbá dìwé bọ́lọ̀ ń ṣe dá wa, a kì í jà sẹ́sìn no. Ẹnu ìgbà táwọn ará bí dé tán In fact, ṣe sà, ṣe rí ìbéèrè tẹ́ ń béèrè, ibi tán bá wa dé la ṣe wá ń béèrè ẹ̀.
Kò tẹ̀ ṣẹlẹ̀ rí mi gbọ́ rí.
Bíkọ́ kò séèyàn tó ń ronú débẹ̀. Ṣe mọ̀ pé téèyàn ò bá ń ṣe ibi tẹ́lẹ̀, kò ní máa ronú débi pé ibi, but ẹni tó ní ìwà ibi lá máa béèrè àwọn nǹkan kan, ẹ wá máa wonder pa kí ló rò débẹ̀. So torí àwa láti ilẹ̀ wá láti ní freedom of speech. Ok, ẹ wá wo ìmọ̀ ọ̀dáyé yẹn, nígbà tán gbé ẹ̀sìn Muslim dé àti Christian, ṣé wọ́n takò wọ́n ni? Rárá, wọ́n ní tí Olúwa lẹ́ni àti ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, wọ́n gbà wọ́n mọ́ra. Ṣé wọ́n máa wá gbà wá mọ́ra tán ká wá kọjú ìjà sí wọn, ká wá dojú kọ wọ́n pé hàn kì í ṣèèyàn mọ́, ẹ̀sìn wọn ò kì í ṣẹ̀sìn mọ́? Ọ̀nà tán fẹ́ máa gbà sin Ọlọ́run nìyẹn. Ẹ fi wọ́n lẹ̀. Then come to Yorùbá nation, is a freedom religion ní freedom worship ní. In fact, ṣé ẹ rí lọ́wọ́lọ́wọ́ báyìí, the only place láti lè ráyè sin Ọlọ́run òun ni Yorùbá nation. Tẹ́ ẹ bá mọ nǹkan tó wà ní ìpamọ́ táwọn ọ̀tá ti ṣe pamọ́, a ti ń lọ sí ìpele wípé, in fact, Nàìjíríà ti súnmọ́ Afghanistan báyìí, Nàìjíríà ti súnmọ́ Turkey, tó jẹ́ pé kò ní ṣèbẹ́ ẹ̀sìn ṣèbẹ́ ìráyè ṣe Christian lẹ́ ń debate pé ìṣẹ̀ṣe Christian. No, àwọn tó ń bọ̀ yẹn fẹ́ wá wipe away Christian, wipe away Muslim, wipe away everybody. Wọ́n fẹ́ wá pa èmi àti ìwọ, kán dẹ̀ gba ilẹ̀ wa lọ́wọ́ wa. Ṣèbí èèyàn tó wà ló ń sin Ọlọ́run, ọ̀ òun ló ráyè ṣẹ̀sìn. Kò rí bẹ́ẹ̀ o. Mo fi Ọlọ́run ọba bẹ̀ wá, ẹ má ṣe rí ìbéèrè tí bàbá wa béèrè yìí gangan gan, òun náà fi wọlé sí wa lára. Nígbà tó wọlé, gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa ní ẹ̀sìn Christian, Muslim, ẹ má bínú o, ẹ rí i pé ó gba ọ̀dọ̀ Haúsá wọlé, wọ́n wá ṣe Haúsá Fúlàní. Láti ibẹ̀ lọ, wọ́n fi ẹ̀sìn wọ́, ẹ̀sìn kan la jọ ń ṣe. Kó tó di pé alájú adíjú alájú, wọ́n ti subjugate, wọ́n ti invade wa. They call it emasculation. Wọ́n ti rape wa. Inú ẹ̀ láti fẹ́ jáde. Hàn ní jẹ́ káráyè sí Ọlọ́run orílẹ̀-èdè. Mo dẹ̀ wá fẹ́ sọ fún yẹn jọ, ẹni tó bá ń ṣe ìmọ̀ ẹ̀, a lè mọ Ọlọ́run, a lè mọ̀ tán, a kàn máa mọ̀ ọ́ níwọ̀nba ìwọ̀nba ni. Ohun tó dẹ̀ fi ń ṣagbára òun ló yé. A máa fi ìmọ̀ òdáyé ṣagbára, a máa fi Kìrìsìtẹ́nì ṣagbára, a máa fi Mùsùlùmí ṣagbára. So nobody should antagonize anybody nílẹ̀ Yorùbá. A kì í ṣe ojú òní tiwa o. So à ń lọ sí orílẹ̀-èdè Yorùbá tá a ti máa ráyè ṣe freedom of worship, freedom of service, freedom of nǹkan tá a bá ti ní, tá a bá ti ń ṣe. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ṣé sà. So aláìmọ̀kan èèyàn, aláìmọ̀kan ló máa ń sọ yẹn tán ní àròjinlẹ̀ dáadáa.
Ẹ ṣé, mo dúpẹ́. Smooth Samson, you are welcome once again. Ọlábíyí ṣe ìyẹ, kábọ̀ sórí ètò. Líádì Ọlátúndé, ẹ mà kábọ̀ kẹ. Màámi Tóyìn Ṣópéjú, mo kí yín o, ẹ kábọ̀. Èṣúlọlá Mo kí yín o. Èṣù Ṣọlá Ajétóyìn, mo kí yín, ẹ kú kó lè dáa o. Gbogbo yín ni mo kí, mi lólódì ẹnì kankan. Ẹ ká tó wá tẹ̀síwájú, ẹ já sáré gbọ́ fọ́nrán eléyìí. Ẹ má lọ síbi kankan o. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì pín ètò yìí, ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ bá mi ṣe, ẹ jẹ́ kó rìn dáadáa káwọn èèyàn lè gbọ́ message wa yìí. Ẹ jọ̀ọ́, ó yá, ẹ sáré gbọ́ fọ́nrán yìí.
Ìwé Ẹ́kísódù orí 6 ẹsẹ̀ 4 sí 8 ṣáà ṣàlàyé pé Olúwa bá wa dá májẹ̀mú láti fún wa ní ilẹ̀ ìlérí. Ó gbọ́ ìrora wa nítorí tí ó jẹ́ Olúwa tó mú wa jáde kúrò lábẹ́ ẹrú, tó sì gbà wá gẹ́gẹ́ bí ènìyàn ara rẹ̀. Ǹjẹ́ kò wá tọ́ láti dúpẹ́ lọ́wọ́ Adẹ́dàá tó gbòmìnira ilẹ̀ Yorùbá, Yorùbá Nation, fún wa nínú àrídájú ìrètí? Adúpẹ́ o. Ó tọ́ fún gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire nílé lóko àti ní gbogbo orílẹ̀-èdè láti darapọ̀ mọ́ Yorùbá Nation Christian Association, YORNCA, fún ìpàdé ìsìn ọpẹ́ aláàádọ́rùn ọjọ́ lórí òmìnira ilẹ̀ Yorùbá, 90 days praise and thanksgiving service for the independence of Yorùbá Nation, tá a pè àkórí rẹ̀ ní ògo fún Ọlọ́run lókè ọ̀run, glory be to the Almighty God in the highest. Ògo fọlọ́run o fún ìdáhùn sí àdúrà òmìnira ilẹ̀ bàbá wa Yorùbá. Ọjọ́ ìsinmi ọjọ́ 23 oṣù kẹwàá, Sunday 23rd of October 2022, sọ́jọ́ Ẹtì ogúnjọ́ oṣù kìíní, 20th of January 2023, láwọn máa dúpẹ́ o lọ́wọ́ Ọlọ́run lójoojúmọ́ láàárọ̀ àti láṣàlẹ́ pẹ̀lú àsíá ilẹ̀ Odùduwà àti ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́wọ́ olúkúlùkù fún ti jótayọ̀ òmìnira ilẹ̀ Yorùbá. Aago 9 sáago 11 òwúrọ̀ lẹ́tọ̀ àràárọ̀ ojoojúmọ́ yóò máa wáyé. Aago 7 ìrọ̀lẹ́ sáago 9 àṣálẹ́ lẹ́tọ̀ kejì lójoojúmọ́ fún 90 ọjọ́ gbáko. Gbogbo ọjọ́ Sátidé láàrin àkókò yìí láwọn máa fàyè sílẹ̀ fún ìdàpọ̀ orí ẹ̀rọ ayélujára, Zoom program, bẹ̀rẹ̀ láti aago 8 àṣálẹ́ sí aago 10 West African Time, Yorùbá Nation Time, nígbà tí ètò òun yóò wáyé láago 3 sáago 5 ìrọ̀lẹ́ Canadian Time, òǹkà ojú ọjọ́ orílẹ̀-èdè Canada, ní gbogbo ọjọ́ Sátidé láàrin àkókò yìí. Àkànṣe ètò ìyìn àti ìdúpẹ́ yìí kò láàwẹ̀ lọ rárá o. Káṣá àti fọpẹ́ fọlọ́ Elédùmarè ni fún àwọn àkàkà tó rè. Mélòó la ó kà nínú ẹ̀yìn Adépèlé? Ṣé ní ti ìfilọ́lẹ̀ ẹgbẹ́ YORNCA káàkiri gbogbo ìpínlẹ̀ Yorùbá àti ibi gbogbo táwọn ọmọ Odùduwà wà lágbàáyé ní ká sọ ni, àbí ti àṣeyọrí àwọn aṣáájú ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá, leaders of Yorùbá Nation's independence, bíi bàbá wa Professor Banji Akíntóyè, bàbá wa Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Ṣá àti màmá wa Abíọ́lá Onítìrí pẹ̀lú àwọn akíkanjú míì. Àdúpẹ́ o. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá lètò ìdúpẹ́ yìí kan gbọ̀ngbọ̀ngbọ̀n. Mọ́ gbàgbé, darapọ̀ mọ́ Yorùbá Nation Christian Association, YORNCA, láti yin ọba ọ̀run fún 90 ọjọ́, 90 days praise and thanksgiving service fún òmìnira ilẹ̀ Yorùbá tó dé yìí, ọjọ́ 23, 23rd of October 2022 to the 20th of January 2023 lẹ́tọ̀ náà. A kú oríire o, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. YORNCA Global Media, Koiki Media, Ọmọlúkà Great TV, Ìjìnlẹ̀ Marcus Media ni wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ onígbàgbọ́ òmìnira ilẹ̀ Yorùbá, Yorùbá Nation Christian Association, YORNCA, láti ṣàgbátẹrù ètò náà.
Ẹ ṣé bàbá mi, ẹ káàbọ̀ padà sórí ètò. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, lẹ́ẹ̀kan sí i, tí ẹ bá tí ì pín ètò yẹn, bá wa pín. Ó tiẹ̀ jẹ́ pé kẹ́ẹ̀kan torí ti bàbá wa, kẹ́ ẹ torí wọn kẹ́ ẹ pín. Ẹ mọ́ torí Ọmọlúkà pín, ẹ mọ̀ pé Ọmọlúkà bàjẹ́ gidi. Mo bàjẹ́, ẹ mo bàjẹ́ pọ̀. Ẹ bá mi, ẹ bá torí bàbá, ẹ bá wa pín. Ẹ èyí tọ́lọ́run bá fi sí ní ọkàn, ẹ lè fún wa ní super chat, ẹ lè fún wa ní super sticker. Ọlọ́run àtúbọ̀ máa gbọ́wọ́ yín sókè. Ó pẹ́ tá a tiẹ̀ ti rí nínú program àkókò mẹ́sẹ̀ tá a ṣe. Ọmọlúkà, lọ gbàdúrà o. Àwọn Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run ti wà bí lẹ́ni, màá mọ̀ bóyá àdúrà ń gbà. Èyí ni màá mọ̀. Bàbá mi, ẹ rí fọ́nrán tí a fi síta nísìnyí, ẹ ti rí fọ́nrán yẹn. Kí ni àlàyé tẹ́ lè ṣe fún wa lórí ètò tí ẹ gbé kalẹ̀ yìí fún 90 days tẹ́ pé ẹ? Kí ni àlàyé tẹ́ fẹ́ ṣe fún wa lórí ẹ̀? Ṣé àtọwọ́dá ni tàbí látọ̀dọ̀ Ọlọ́run? Ẹ ṣàlàyé fún wa.
Ẹ ṣeun sà, a dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo ẹ̀yin bàbá, màmá wa, bùrọ̀dá, sister wa, ẹ̀yin ọmọ wa tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí. A kí àwọn màmá wa, bàbá wa Chief Sunday Igboho, màmá Onítìrí, bàbá wa Akíntóyè, bàbá gbogbo ẹ̀yin media pátápátá, a kí lẹ́ẹ̀kan sí, ẹ ṣé. Bàbá wa Ọmọlúkà, lẹ́ẹ̀kan sí, mo kí yín pé ẹ kú ìfi ti orílẹ̀-èdè Yorùbá ṣe, ẹ kú ìfi ti Ọlọ́run ṣe, ẹ kú ìfi ti orílẹ̀-èdè Yorùbá ṣe, ẹ sì kú ìfi ti program tá a wá ṣe lénìí náà. A kí yín pé ẹ kú iṣẹ́. Now, Eléyìí tó tiẹ̀ tún wá ká mi lára jù méjèèjì ṣe rí eléyìí, ó tún wá eléyìí gan ni à ń padà bọ̀ lórí eléyìí anyway. So nípa ti ìdúpẹ́ 70 ọjọ́ yẹn, ẹ ṣeun. Eléyìí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, àgbékalẹ̀ Ọlọ́run ni o, kò ń ṣènìyàn o. Ó ní ká wò ó, ká tún wò. Tẹ́ bá ti rí gbogbo ní yọ̀ǹkà and then pàápàá jùlọ lórílẹ̀‐èdè Yorùbá ẹ̀, gbogbo ohun tá a bá ń ṣe, ó gbọ́dọ̀ máa wá láti ipasẹ̀ ìtọ́ni Ọlọ́run. Ẹni tí ò bá lè fàdúrà wá díẹ̀, tó bá wù ú, ó lè fi Ifá kó fi wò ó. Ẹnìkan tó ní kálukú bá mọ̀ pé òun fẹ́ fi yẹ̀ wò, tó máa ní tá a fún ní ìgboyà, ìgbàgbọ́ àti ìgboyà pé ah, Ọlọ́run ni, ó lè fi yẹ̀ wò. So now, àgbékalẹ̀ Ọlọ́run òun ni ìpàdé tí ẹ sáré bá wa show ẹ̀ fún àwọn èèyàn yìí, ìyẹn 90 day praises and thanksgiving. Ṣé wá rí bó ṣe wà ẹ́? Last year December lọ́lọ́run ti sọ fún wa ní Yonka, last year December, pé a máa ṣe ìdúpẹ́ 90 days, ká dúpẹ́ lọ́wọ́ òun. In fact, bí àjọ̀dún ni, àjọ̀dún ni. Òun la ṣe sọ pé kò láwẹ̀nú, olúkálùkù á máa dúpẹ́ pẹ̀lú ìṣẹ̀kẹ̀rẹ̀, pẹ̀lú ìlù. Now, ní December yẹn lọ́lọ́run sọ fún wa, ó wá da April, àkọọ́lẹ̀ ó wá da April ọdún yìí lọ́lọ́run ṣẹ̀ wá fún wa ní déètì yẹn. Màá wá ṣàlàyé nǹkan kan fún wa wípé Yọ̀ǹkà á ti máa ń sọ, ó jẹ́ àlàáfíà fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ má sì já gbàgbé wípé àlàáfíà jẹ́ ìkan nínú ìjà alágbára wa tó lágbára gidi. A máa ti máa gbọ́ wá ní the weapon of our warfare is not carnal. So one of the weapon of our warfare is peace. Ó ní nígbà tẹ́ ẹ bá ń lọ sí ilẹ̀ tẹ́yin fẹ́ lọ gbà ní, ẹ sọ pé àlàáfíà. Peace is a spirit. Peace is a sword of God, and that is why Ọlọ́run fi fún wa pé ó jẹ́ àlàáfíà fún orílẹ̀-èdè Yorùbá. So nígbàgbà wa bá wa náà tán bá ń preach àlàáfíà ní gbogbo ìgbà, the baba is using great weapon so far. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Then Yonka jẹ́ the priesthood department of Yorùbá nation. So Yonka ó jẹ́ flag bearer of Yorùbá nation. Àwọn nǹkan wọ̀nyí lọ́lọ́run jẹ́ kí Yonka jẹ́ sí orílẹ̀-èdè Yorùbá. So òun ni a ṣe wá dìde nígbà tó Ọlọ́run sọ pé àkókò tó fún wa ní táìmù yẹn. Ṣe rí oṣù tá a wà yí gangan gan, oṣù òmìnira orílẹ̀-èdè Yorùbá ni. Oṣù yìí kò ń ṣe oṣù tó ń bọ̀ o, ṣùgbọ́n àwa ò ní dictate, a máa mú. In fact, Ọlọ́run bá sọ̀rọ̀, a ní sọ ní sọ bí ipa fẹ́ force èèyàn kó gbàgbọ́, àákàn mú wá gẹ́gẹ́ bí àbá. Ṣe rí program yìí sìn bó ṣe bẹ́ẹ̀ ṣe ń wò yìí, tí bàbá wa Akíntóyè bá rí ń sìn, confam, wọ́n máa ti mọ̀. Torí yàtọ̀ fún pé mo rí àánú gbà, tọ́lọ́run bá ń bá mi sọ̀rọ̀ direct lórí ọ̀rọ̀ Yorùbá, a tún máa lo bàbá Akíntóyè tó bá bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá, ibi tí n bá ti ń gbé yẹ̀wò bó ni, a wá gbé bàbá yẹn wá bá mi láti fi confam nǹkan tí ó bá mi sọ. Now, ètò yìí, tí gbogbo ọmọ Yorùbá bá ti rí báyìí, wọ́n mọ̀ pé eléyìí òun ṣe èèyàn, ó kọjá òye èèyàn. Èèyàn kan ti pè mí ní láti USA, ó wá ń confirm program, ó ní this is God. Ó lóun rí ìran, òun rí gbogbo ọmọ Yorùbá tó ń jó, tó ń lu ṣẹ̀kẹ̀rẹ̀. Ó ní sọ ìgbà tó ń gbọ́ nínú program wípé pẹ̀lú ṣẹ̀kẹ̀rẹ̀ àti ìlù, ó ní òun wà so surprised pé truly ó tún wá fún un ní confirmation wípé this is God. Yorùbá nation is God, is the will of God. Nothing, kò sáwẹ̀ tán lè gbà lòdì sí, kò sádùá tán lè gbà lòdì sí. The more tán bá ṣe máa ń tán bá ṣe ń ṣe bẹ́ẹ̀ náà máa tẹ́. Bẹ́ẹ̀ ni ẹ ti lókìkí gan-an. Ọjọ́ tó bá ti bẹ̀rẹ̀ sí ń gbógun ti Yorùbá nation, gbogbo ibi tó lókìkí dé yẹn ló máa tẹ́ dé náà ti máa yẹ̀yẹ́ ẹ̀. So ohun tá à ń sọ ni wípé ìdúpẹ́ yìí kò ẹ, mo ẹ̀bẹ̀ tèmi wá fẹ́ bẹ̀ ni wípé tẹ́ bá rí nínú ìpolówó yẹn, torí a ti máa ń sọ lọ́pọ̀ ìgbà pé Yọ̀ǹkà yìí, Ọlọ́run gbé kalẹ̀ torí Yorùbá nation.
Láti lọ jà fún orílẹ̀-èdè Yorùbá ni o, láti lọ jà fún orílẹ̀-èdè Yorùbá ni o. Bóyá kí n sáré rán wa létí pé nígbà tá à ń prepare fún rally July 3rd ní last year l'Ékòó, oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀. Ọ̀tá wá rò pé òun lè stop bàbá wa Ìgbòho láti má lè lọ. Ọlọ́run dìídì sọ fún wa ní Yọ́kà wípé a gbọ́dọ̀ lọ. A dẹ̀ lọ. Àwa la gbé Yorùbá Nation flag lọ sí Ọjọ́ta. Ọlọ́run sì ṣọ́ wa lọ, ó ṣọ́ wa bọ̀, torí pé ibi tí Ọlọ́run fi agbára ẹ̀ sí, kò sẹ́dá tó lè mọ̀. A máa lo òkúta, a máa gboríṣiríṣi ọ̀nà. So ohun tí mo sọ débẹ̀ ni pé ìdúpẹ́ yìí, ó jẹ́ ìdúpẹ́ àkànṣe gbòógì tó jẹ́ pé gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ observe ẹ̀. Either you are a Muslim or you are a Christian or whatever you belong to, this àgbékalẹ̀ ìpàdé kò ń ṣàgbékalẹ̀. Ọlọ́run kàn lo Yọ́ǹkà láti sọ fún ìran Yorùbá pé nǹkan tá a gbọ́dọ̀ ṣe leléyìí. Àwa rọ gbogbo ọmọ Yorùbá pátá kájọ gbọ́wọ́sowọ́pọ̀, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bó ṣe wà ẹ́, aago ojoojúmọ́ ni, aago 5 àbí aago láàárọ̀, aago 9, aago 9 àárọ̀ sí 11, aago 7 ìrọ̀lẹ́ sí 9. Then gbogbo ọjọ́ Sátidé, Sátidé 12 ló wà nínú ìpàdé yìí, nínú 90 days yìí, a máa fi pàdé lórí, a máa pín ní, torí a mọ̀ pé ẹ̀yin media busy, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ jẹ́ media Yọ́kà tó jẹ́ pé látìgbà tá a ti bẹ̀rẹ̀ lẹ́yìn náà ti rí nǹkan tọ́lọ́run gbé kalẹ̀ fún wa, ilẹ̀ ń bá wa rìnrìn àjò yìí, ìyẹn Ọmọlúkà Great TV, ìyẹn Koiki Media, ìyẹn Ìjìnlẹ̀ Marcus. Ìfà bẹ̀rẹ̀ látòrí Koiki Media. Koiki Media gangan ló kọ́kọ́ kọ́mọ̀ pẹ̀lú wa. Ọlọ́run sì, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé arákùnrin náà. Bẹ́ẹ̀ náà lẹ́yìn náà kọ́mọ̀ kó tó di pé Ìjìnlẹ̀ wa darapọ̀ mọ́, lọ́lọ́run tún gbé wa pàdé Ìjìnlẹ̀. So a máa pín torí a mọ̀ pé iṣẹ́ yín pọ̀ bọ̀. Láàrin ọjọ́ Sátọ̀dé 12 yìí, a máa dígbà kan lo ọ̀dọ̀ yín, àádígbà kan lo ọ̀dọ̀ Kóìkí, àádígbà kan lo ọ̀dọ̀ Ìjìnlẹ̀, àádígbà kan lo Global Media TV náà. So bá a ṣe máa pín nìyẹn. A wá bẹ̀ gbogbo ọmọ Yorùbá pátá, ètò Ọlọ́run ni o, kò ń ṣe ètò èèyàn rárá rárá. Ìkejì tá à ń lọ ń sìn tá a máa yànnàná, àtúnṣàlàyé fún wa. So gẹ́gẹ́ bí ìbéèrè wọn, Ọlọ́run ni o, kò ń ṣe èèyàn o. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a jẹ Ọlọ́run lọ́pẹ́ o, Ọlọ́run tí ò jẹ́ kí ìran Yorùbá kó parun, Ọlọ́run tó gbà wá, ó kọjá òye èèyàn lọ, ó kọjá òye èèyàn lọ. Bá a ṣe ó sì ń surprise àwọn kan sìn, ó sì ń ya àwọn kan lẹ́nu pé ibi tá a bá dé, pé ibi tí Ọlọ́run bá wa bá dé. So ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ẹlòmíì lè wá máa wò pé ó yẹ kó dìgbà tá a bá tó gba òmìnira yẹn ká tó wá dúpẹ́. À ń ṣe bẹ́ẹ̀ o. Láti ìsìn lọ la gbọ́dọ̀ ti máa dúpẹ́. Ọlọ́run dìídì sọ fún wa ní December yẹn, tọ́lọ́run sọ fún wa, April lọ́lọ́run wá fún wa ní date ìgbà yẹn pa máa bẹ̀rẹ̀ ní 23rd yẹn ní lánàá títí da January 20. Ní April yẹn, a ṣe àkọsílẹ̀ bí ìrìn àjò yẹn ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Nígbà náà a dẹ̀ pé àwọn, torí ní Yonka we have 24 formidable leader elders, a pè wọ́n mọ́ra, a ṣàlàyé, Ọlọ́run dẹ̀ ràn wọ́n lọ́wọ́ láti rí i pé ká tẹ̀síwájú nípa program yìí. So Ọlọ́run ni o. A bá bẹ gbogbo ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, níbi gbogbo tá a bá wà, kó ní kálukú bẹ̀rẹ̀ sí máa dúpẹ́, kán jẹ́ ká observe. Ṣe rí ẹlòmíì tá a bá sọ̀rọ̀ báyìí ló ti mọ, ṣe lá máa mi ẹsẹ̀, á máa mi orí, ṣùgbọ́n kó wá fi nǹkan yẹn sójú ṣe àwádìí nǹkan míì. Observe 2 hours yẹn látago 9 sí 11. Ẹ má gbàgbé o, a ti gbàwẹ̀ 90 days sẹ́yìn o. Eléyìí ò ní àwẹ̀ nù, torí tán bá ti sọ pé 90 days àbí 70 days, ẹlòmíì àròpọ̀ àwẹ̀ ni. Eléyìí ò láwẹ̀ nù o. Ọpẹ́ mi wá lè sọ o, bóyá tó ń jẹ ò bá wu ẹlòmíì jẹ o, bóyá ó kàn wú láti gbàwẹ̀ o. Rárá, ìyẹn ò le, ṣùgbọ́n eléyìí tá à ń sọ ọ́ sìn kò láwẹ̀ nù. Àákàn dúpẹ́ aago 9 àárọ̀ sí 11, aago 7 ìrọ̀lẹ́ sí 9. Then gbogbo Sátidé yẹn, àwa máa pàdé láago 8, ìyẹn ní Yorùbá land ń bí. À pàdé ní Sátọ̀dé wọn yẹn, aago 8 sí 10. Ní USA, Canada tí wọ́n á jẹ́ 3 p.m. to 5 p.m.
So àgbékalẹ̀ Ọlọ́run ni o. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo iṣẹ́ tọ́lọ́run ń rán Yọ́ǹkà láti ṣe, láti rí pa bọ́ sí orílẹ̀-èdè Yorùbá, gbogbo ẹ̀ náà lọ́lọ́run máa ń confirm. Bó tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi ìpèníjà là ń rí, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣé, bàbá mi, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Bó ṣe rí òun lẹ ti gbọ́ yìí o, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Ó yá, ẹni tó bá ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ bàbá wa kó tó di pa yọ̀ǹda wọn, iṣẹ́ pọ̀ lọ́wọ́ wọn tó fẹ́ ṣe, a fẹ́ yin Ọlọ́run lógo. Ẹ bẹ̀rẹ̀ sí ní pè wá wọlé títí títí títí.
Bàbá wa, Ẹ ṣe, bàbá wa.
jẹ́ méjì tàbí mẹ́ta.
Ẹ jọ, eléyìí tẹ́ ẹ ṣó ambien lẹ́ẹ̀kan yẹn, the pre-declaration yẹn, eléyìí ṣẹ̀rí, eléyìí gangan gan ni kókó. Ṣẹ̀rí ìyẹn ṣe kókó, ṣùgbọ́n eléyìí gangan gan, ẹ jọ̀ọ́ sà, ṣé ká sáré sọ̀rọ̀ lórí eléyìí ni àbí kán pè wọlé ká tó sọ̀rọ̀?
Ẹ jẹ́ kó máa, ẹ má jẹ́ ó pẹ́ rárá. Ẹ go on.
Ẹ ṣeun, ẹ ṣeun sà. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ pè wọlé, ẹ jọ̀ọ́, ẹ fún wa ní ìṣẹ́jú àáyá ká fi sáré yànnàná eléyìí. Ṣe rí eléyìí tẹ́ ń wò yìí, on 20, ọjọ́ Thursday gangan gan lọ́lọ́run kọ sí wa ní Yọ́kà wípé ká lọ bẹ̀rẹ̀ the pre-declaration of Yorùbá Nation, ká sọ fún gbogbo ọmọ Yorùbá in regardless of their religion, kán lọ bẹ̀rẹ̀ pre-declaration of Yorùbá Nation. Ìdí nìyí làwa ṣe declare the decree yìí, which is declaration of Yorùbá Nation. Báwo la ṣe fẹ́ ṣe? Pẹ̀lú megaphone wa ni o, pẹ̀lú aago. Ẹni tí ò ní megaphone á lo ohun ẹ̀. Àkókò wo ni? Aago 5 ìdájí. Mo fẹ́ kẹjọ kẹ́ máa bá wa picture nǹkan tá à ń sọ yìí o. Aago 5 ìdájí. Tí n bá wá sọ pé aago 5 ìdájí, ẹni yẹn gbọ́dọ̀, àwọn tó fẹ́ jáde yẹn, wọ́n gbọ́dọ̀ ti jí láago 4 sáago 4:30, torí ẹlòmíì tó bá jí láago 5 gérégé láṣẹ máa na ọwọ́ na ẹsẹ̀ kó tó mọ̀, aago 5:30 á ti lù. Láti ìjẹta, in fact, ìjẹta mo ti jí láago 4, mo ti ń wo ọ̀nà lánàá. Èní náà mo ti jí láago 4, aago 4:30 ni mo jí lénìí, torí pé mo ara mi le dáadáa láti bí ìjẹta. But a dìde, a gbọ́dọ̀ dìde. Now, ṣe rí nǹkan tá tẹ̀ ń wò yìí, the pre-declaration of Yorùbá Nation, ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ó jẹ́ àdìtú, mystery. Ṣe rí pre-declaration of Yorùbá Nation yìí, tí bàbá wa Akíntóyè bá ti rí flyer ẹ̀, wọ́n á ti mọ̀ pé torí Ọlọ́run gbé Yọ́ǹkà dìde láti lọ tì wọ́n lẹ́yìn, láti make sure pọ́n délẹ̀ ìlérí tá à ń sọ yìí. Now, bó ṣe wà ẹ́, ó jẹ́ àdìtú gbogbo. In fact, ẹ̀yin gangan fúnra yín, bẹ́ẹ̀ ṣe ń wo èyí sìn, ẹ lè kọ́kọ́ máa wò pé kí lè ìtumọ̀ eléyìí. Òun mo ṣe sọ pé ibi tí Ọlọ́run fi agbára ẹ̀ sí, kò sẹ́dá tó mọ̀. A máa fi òpè dààmú ọlọ́gbọ́n, a máa fi nǹkan tí ò ní mí ní ìdààmú ọlọ́gbọ́n. Bẹ́ẹ̀ ṣe wo pre-declaration yìí, ó túmọ̀ sí iná lọ ṣáájú official declaration Yorùbá Nation tó ń bọ̀ tí bàbá Akíntóyè fẹ́ wá ṣe. Bíbélì sọ pé iná lọ ṣáájú Olúwa, ojú àwọn ọ̀tá rẹ̀ run. Ṣẹ̀dẹ̀ wá rí lè tẹ̀ ń wò yìí, kò séèyàn tó lè fura sí níbi tó ṣe sí bó ṣe wà. Bẹ́ẹ̀ ṣe ń wò yìí, bó ṣe dàbíi pé ó look so foolish yìí, kò sẹ́ẹ̀dá kan tó lè fura sí, ṣùgbọ́n abẹ́rẹ́ wa ti lọ kọ́nà okùn tó dí. Bó ṣe wà ẹ́, kò sẹ́ni tó máa fura sí rárá. But àwọn tó bá ní òye ìjìnlẹ̀, tó bá ti rí nǹkan tá a gbé wá yìí, wọ́n mọ̀ pé, ah, Ọlọ́run o, Ọlọ́run o. Tí bàbá Akíntóyè bá rí báyìí, inú wọn máa dùn. Tí Chief Sunday Igboho bá rí, inú wọn máa dùn. Tí màmá Onítìrí bá rí, inú wọn máa dùn. Wọ́n mọ̀ pé ẹ ṣe mọ̀ pé àwọn ẹgbẹ́ kan wà tẹ́ ẹ bá ní kán wá mú, they don't even have vision. Wọ́n kàn máa ṣe nǹkan bálùbálù. But when somebody have a war, ẹ wo nǹkan. So ṣé rí bó ṣe wà ẹ́, àwọn wo gbogbo ọmọ Yorùbá ló ẹ̀yẹ́ kan. Imagine sà, kí gbogbo wa jáde ní ìdájí, ká gbé megaphone, ká wá máa pariwo, ká máa sọ̀rọ̀. Ó máa dàbí ìpá ń pariwo ni o, ṣùgbọ́n we are possessing our possession. We are possessing the land of Yorùbá padà. We are claiming our rights now. Ẹ wo youth leader wa, ó jáde lọ́dọ̀ títí ẹ̀, a ní kó ní kálukú máa ṣe ní street ẹ̀ ni.
Òun jáde ní ìdájí láago 5. Àwọn èèyàn dẹ̀ jáde ní street, àwọn mẹ́jọ náà wá bá, náà gba nọ́mbà ẹ̀, náà gba nọ́mbà ẹ̀ pé, "Ah, Yorùbá, Ìgbò tún wà nù wọn pé Yorùbá Nation ń lágbára o." Òótọ́ ni o. Lọ́dọ̀ tèmi ń kọ́, ó kọjá bẹ́ẹ̀. Gbogbo ọmọ Yorùbá pátápátá la bẹ̀, ó bá jẹ́ Muslim. A lọ ṣe meeting kan lánàá ní Odùduwà Republican Movement. Ah, mo pẹ̀lú wọn nínú meeting yẹn, mo dẹ̀ ṣàlàyé fún wọn bẹ́ẹ̀. Mo wá ní kán jọ tán bá ti délé, ẹ rí i pé nǹkan tá à ń sọ yìí, ó yàtọ̀ sí ẹlòmíì gan máa máa bẹ̀rù láti ṣe, torí pé kò ń ṣe normal ìwàásù tán máa lọ ń wà ní ìdájí, kò ń ṣe normal routine tán ti used to. Ẹlòmíì gan fẹ́ máa fẹ́, kò dẹ̀ sí bẹ̀rù. Tó bá ti dìde báyìí tó ń lọ, kò sẹ́ni tó lè dá ẹ dúró. Òkun rí ó sá ní Jọ́dánì padà sẹ́yìn. Now, a wá rọ gbogbo ọmọ Yorùbá. This is cherry. Ẹlòmíì kò mọ, kò tiẹ̀ mọ what next. A dẹ̀ ń sọ pé this is what next. Ẹ̀yin náà fi ọgbọ́n ìwé gan tẹ́ ẹ kà kẹ́ ẹ fi gbé yẹ̀wò pé this thing need to come up before the official inauguration. This thing, iná kan gbọ́dọ̀ kọjá lọ ná. Iná kan gbọ́dọ̀, there must be a strike tó máa kọ́kọ́ lọ ṣáájú official declaration yẹn, and this is it tọ́lọ̀ ń gbé kalẹ̀ fún wa. Àwa ń bẹ gbogbo ọmọ Yorùbá níbikíbi tán bá wà, kó ní kálukú jí ní ìdájí. Àwọn kan pè mí láti Kogi, wọn náà kì í jẹ́ kán wàásù ní ìdájí. Wọn ní ìfà tán bá wàásù ní ìdájí, ó lè jọba ìlú yẹn gan lá lọ fà wọ́n lé arúfin lọ́wọ́. Àmọ́ ní ó dàbíi pé fúlà ó kàn fi orúkọ tàbójú jọ Yorùbá ni mo ló dàbíi pé kò ń ṣe ọmọ Yorùbá, tàbí tó bá jẹ́ ọmọ Yorùbá, ó jẹ́ pé nǹkan míì tí ó ti wọ̀ ọ́. Mo wá ní lábẹ́ bó ti wù kó rí, ìbùkún ní fọ́mọ ọ̀dọ̀ tó fọgbọ́n ṣe é, àtọ́nà àtọ̀nà im bad. Ẹ̀yin ẹ ṣáà jáde síwájú ilé yín tàbí síwájú ṣọ́ọ̀ṣì yín lábẹ́ ọ̀run tẹ́ ò sí lórí òrùlé, ẹ gbàdúrà, ẹ declare ohun tó dẹ̀ máa sọ. Èdè tọ́lọ́run ní ká sọ òun rèé. Tí ò bá sì ti pé orí kinní tí mo wà ń sìn, màá try kí n fi àwọn eléyìí tá a ti ṣe àmọ́mọ́ wá má send ẹ̀ because a fẹ́ package gbogbo àwọn event yẹn fún wa. Ẹ wo ìdájí leléyìí o, òru òru lẹ̀ ń wò yìí, òru ìdájí, òru ìdájí látàná. Ẹ̀yin ẹ kàn wá imagine kí gbogbo ọmọ Yorùbá máa pariwo bẹ́ẹ̀. Ṣáwọn ọ̀tá wa ò ti rógo? Ẹ́ wọ́n ti rógo, wọ́n ti rógo. Àìtí package ẹ o, torí mo sọ fún gbogbo àwọn leaders wa pé níbi tán bá wà, chairman ìpínlẹ̀ yọ̀ǹkà kọ̀ọ̀kan, they must be in the front, wọ́n gbọ́dọ̀ ṣáájú. Ẹ sà, ẹ mọ nǹkan tá à ń sọ ni. Àní ṣẹ́rí tẹ́ bá sọ pé ń gba port, ń gba National Theatre, wọ́n ti tà àwọn yẹn, ó dàbí pé kí iná máa jó nínú ilé, kéèfì wa máa rú níta, kẹ wá máa pa èéfín, kẹ má pa iná inú ilé. Kò ṣeé ṣe. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní sà. Àní ibi tán bá wa dé sí ni pé wọ́n fẹ́ pa wá gba ilẹ̀ wa. Ẹ wá ń sọ̀rọ̀ oníkà, ṣé ìṣèbẹ́ni tó wà ló máa ráyè sí Ọlọ́run? Ṣe rí? Èmi àti wife mi la jí nídàájí. Òun ló ń cover ẹ̀. Ọmọ mi ìyẹn lánàá, ọmọ èmi àti wife mi tún jí láàárọ̀. Ọmọ mi ọkùnrin ó yá tẹ̀lé mi, òun ló ń bá wa ṣe fídíò yẹn. Gbogbo wa wá jáde náà. Ẹ̀yin ẹ wá imagine sà, l'Ákúrẹ́, l'Ondo State, kí gbogbo àwọn èèyàn bọ́ sí òpópónà lójú títì, ní kán bọ́ sí junction, aago 5 ìdájí sáago 6 ni o. Tán bá dẹ̀ ti débẹ̀, tán bá ti débẹ̀, wọ́n á kí gbogbo èèyàn, wọ́n á ní "Praise the Lord." Ọ̀pọ̀lọpọ̀ wa náà la mọ̀ ọ́n ṣe. "Praise the Lord, ẹ̀yin Olúwa lógo." Bẹ́ẹ̀ mi ṣe ṣe o. Tí bá dẹ̀ ti dé, "Ẹ̀yin Olúwa lógo." A kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń gbé nílẹ̀, ẹ̀yin ọmọ Oòduà, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin ọmọ aládé, gbogbo yín pátá la kí. A mú kíkì wá látọ̀dọ̀ Ọlọ́run àti lọ́tọ̀dọ̀ àwọn bàbá màmá wa.
Tẹ́ bá ń gbọ́ gbogbo kinní ẹ̀ báyìí ríbi tí látọ̀dọ̀ bàbá Akíntóyè, màmá Chief Sunday Ìgbòho, màmá Onítìrí, kò tẹ̀ síbi tá a ti dárúkọ Ìgbòho yẹn, hàn lè dúró wò tán ti fẹsẹ̀ fẹ́. Náà àwa sọ bẹ́ẹ̀ lákòótán, àwa sọ pé a mú ìròyìn ayọ̀ wá bá yín ni o, láti ọ̀run wá o. Mo dẹ̀ kóòtù ẹ̀ fún wọn pé kán má bẹ̀rù o. Mo níṣẹ́ rántí páńgẹ́lì kan sọ̀kalẹ̀ wá bá Mary. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní kinní pé áńgẹ́lì yẹn, mo ní ìwárìrì wá mú Mary. Áńgẹ́lì yẹn wá sọ pé má bẹ̀rù, ìròyìn ayọ̀ la mú wá fún ọ. Wàá ṣe báyìí, Ọlọ́run agbọ́wọ́ ẹ̀ ṣe báyìí, àgbà inú ẹ̀ ṣe báyìí. Gbogbo wa la mọ̀ ìtàn yẹn. Mo wá sọ fáwọn èèyàn wa wípé àwa náà mú ìyìn rere wá láti ọ̀run. Kí ni ìyìn rere náà? Ó ní orílẹ̀-èdè Yorùbá. Àwa ṣàlàyé fún wọn kí lórílẹ̀-èdè Yorùbá jẹ́. Ó jẹ́ ìyàtọ̀ Ọlọ́run dá tó fún léde ètí ẹ̀pẹ̀ láṣà ẹ̀. So àwa ṣàlàyé lérè pé níṣe la bá bí gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ ìtàn Ísírẹ́lì nínú Íjíbítì, bẹ́ẹ̀ náà ni Yorùbá rí ní Nàìjíríà o. Nàìjíríà ń ṣe lúwa o. Àwọn bàbá wa Akíntóyè, wọ́n wá ní ká sọ fún yín wípé Yorùbá Nation ti jíǹde o, torí èdè tá a máa máa lò nìyẹn. Yorùbá Nation ti dé o. Yorùbá Nation ní ìsinsìnyí o. Yorùbá Nation káàbọ̀. Ẹ bá gbọ́ sà, ọjọ́ 7 náà ní ká fi ṣe. Ẹ̀yin náà mọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, tó bá ní nǹkan kíje nílẹ̀ Yorùbá, kẹ́ ẹ ti mọ̀ pàṣẹ pé nì. Ṣé ẹ rí sà, lẹ́yìn Yorùbá pre-declaration of Yorùbá Nation, the next thing tó kàn ní official inauguration. Lẹ́yìn pre-declaration of Yorùbá Nation sà, lẹ́yìn pre-declaration of Yorùbá Nation, ohun tó kàn gangan gan ní official declaration. Ǹjẹ́ ẹ mọ̀ sà, bàbá wa, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn kò fẹ́ kí wọ́n fẹ́ kán sún Yorùbá Nation declaration, wọ́n fẹ́ kó di ọdún tó ń bọ̀? Tó bá tiẹ̀ jẹ́ pé kó di ọdún tó ń bọ̀ ni, ṣèbí ìbátún àbá sọ pé mo kàn yá èdè yẹn lò ní o, kò dáa o bọ̀, bóyá àbá sọ pé ṣùgbọ́n hàn tí ẹ fẹ́ kó ṣeé ṣe rárá. Now mo wá fẹ́ bẹ̀ wá, ṣé rí official declaration yẹn, ẹ lè get gbogbo nǹkan tẹ́ ẹ nídìí tán 100%. A jẹ́ pé ẹ ti ń depend lórí ara yín nìyẹn, ẹ ti ń depend lórí ẹran ara àbí nǹkan tá a lè fojú rí. Ogun yẹn gangan fúnra Ọlọ́run ló máa jà á. Mo wá bi wá léèrè, 3 million, 4 million people tó jáde ní Èkìtì State, bó lẹ́rò pọ́n ti wá? Bó lẹ́rò pọ́n ti wá? So eléyìí official inauguration, official declaration, níbi tán bá ti fi ìpàdé sí, àwọn ogun ọ̀run gan sọ̀kalẹ̀, òkú á jí dìde, ṣùgbọ́n ẹ̀ ní mọ̀, ìwìn gan á darapọ̀ mọ́ wa, torí pé wọ́n fẹ́ gba orílẹ̀-èdè, nítorí pé Ọlọ́run ti rán áńgẹ́lì láti ọ̀run pẹ̀lú idà tó máa wá yanjú iṣẹ́ ẹ̀. Ṣùgbọ́n tiwa ni pé ká fi sójú ṣe. Mo wá ń bẹ̀ wá láṣẹlẹ̀, ṣé rí pre-declaration yìí, ẹ fẹ́ kíyèsí o, ẹ fẹ́ fura sí ẹjọ́, ẹ fura sí o. Ká wá mú lókùnkúndùn wọn, kí oníkálukú kó dìde, kó jáde sí street, kó lọ polówó ẹ̀, kó sọ fún wọn pé Yorùbá Nation ti jíǹde o, Yorùbá Nation ti dé o, Yorùbá Nation ó ti dé nísinsìnyí, Yorùbá Nation káàbọ̀. Ká dẹ̀ gbàdúrà kó ní kálukú lọ. Ọlọ́run á fún wa ṣe, ojú òní tì wá.
Ẹ ṣé bàbá mi. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o, ẹ̀yin ọmọ Yorùbá. Nọ́mbà tí ẹ máa pè sí ká gba ìpè ẹyọ kan tàbí méjì, bó tiẹ̀ jẹ́ pé kẹ́ bá kí bàbá wa ni 07046092484, 07046092484. Nọ́mbà tí ẹ máa pè sí nìyẹn. Ẹ jẹ́ ká gba ìpè látọ̀dọ̀ yín o, bí ẹyọ kan tàbí méjì, kó tó di pé a máa lọ. Ọ̀rọ̀ ni ẹ ti gbọ́ yẹn o. Ìdí ni wípé bàbá wa ti ṣe àlàyé àwọn ètò tó wà ńlẹ̀. Ọ̀nà méjì ni. Ọ̀nà tó dẹ̀ fi jẹ́ méjì ni pé wọ́n ti ṣàlàyé méjèèjì, wọ́n ti sọ ìkíní, wọ́n ti sọ ìkejì. Àwa ní ká dìde, ká ṣiṣẹ́ lórí méjèèjì tí wọ́n kà sílẹ̀. Ọlọ́run kó fún Ọmọlúkà ní okun àti agbára. Èmi náà máa ṣe tèmi, mo máa sa ipá mi, ṣùgbọ́n mi ò ní ṣẹ̀kẹ̀rẹ̀ o.
Ṣé bàbá?
Mo ní ṣẹ̀kẹ̀rẹ̀.
Kó ní kálukú wa lọ rà. Ẹ ṣeun bàbá wa. Kó ní kálukú ra ṣẹ̀kẹ̀rẹ̀.
Ẹ ra ago fún mi, ẹ ra ṣẹ̀kẹ̀rẹ̀ fún mi, sódà kí lè rí bí ṣiṣẹ́. Èmi náà máa ṣe. Iṣẹ́ Olúwa ni a máa ṣe.
Yes, sir. Yes, sir.
A gbọ́dọ̀ kọ́.
Yes, sir.
Ẹ jẹ́ ká gbé ó yá, 07046092484, nọ́mbà tí ẹ máa pè sí nìyẹn.
Ó yá, ó yá, ó yá, láàrin ìṣẹ́jú kan tàbí 2 tí a bá ti rí ẹnikẹ́ni kó pè wá torí àwọn nǹkan tí bàbá wa ní nílẹ̀ láti ṣe, a máa yọ̀ǹda wọn kí wọ́n máa tẹ̀síwájú. Caroline Dada, ó yá yín o, ẹ káàbọ̀. Màámi Florence Ayimi Afẹ́rẹ́, ẹ ṣé o, abiyamọ.
Ẹ ṣeun sà, bàbá wa. Ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ kí n sáré ṣàlàyé àkókò. Ṣe rí pre-declaration yẹn of Yorùbá Nation àti Thanksgiving yẹn, ọjọ́ kan ní méjèèjì bẹ̀rẹ̀ yẹn lánàá, 23rd. Ṣùgbọ́n ṣe rí pre-declaration yẹn máa parí ní on 30, ọjọ́ 7 ni ó máa kíje lọ́jọ́ Sunday.
On 30.
So yes, sir.
ọjọ́ Ọjọ́ Sunday.
Yes sir, ní ìdájí ẹ̀ ó máa kíje. So but Thanksgiving yẹn, òun máa continue lọ bẹ́ẹ̀, ó da January 20. Nígbà yẹn a ti wọnú Yorùbá Nation. Ẹ dẹ̀ tún má gbàgbé, mo tún wá tún sọ, mo tún tún sọ fún wa wípé oṣù October yìí gangan gan ni declaration Yorùbá Nation officially. Àfi tí ẹ mọ̀, a dẹ̀ lè dictate fún bàbá wa, ọwọ́ wọn ni kọ́kọ́rọ́ àtàṣẹ wà. Àwa lè sọ bóyá ó lè ní nǹkan míì, ṣùgbọ́n ṣe rí lẹ́yìn pre-declaration yìí, tó bá wá sún wa kan ògiri, àwọn boys á ya síta, ogun ọ̀run á kó sí wọn nú. Ibẹ̀ ni ọ̀rọ̀ tí màmá yẹn ń sọ pé bóyá ọmọ kékeré gan láwá yanjú ọ̀rọ̀ ọ̀hún láti wá ṣẹlẹ̀. So àwọn bàbá wa, ẹ mọ nǹkan tá à ń sọ sí, à ń gbàdúrà fún bàbá wa, a dẹ̀ ń sọ pé kọ́lọ́run kí bàbá wa Sunday kó má jẹ́ kẹ́ran ara control ẹ̀. Ọlọ́run máa fún wọn ní sharp instruction kán dẹ̀ tẹ̀lé, prompt instruction kán dẹ̀ tẹ̀lé. Lọ declare fún mi, èmi lèmi lórílẹ̀‐èdè mi. So lẹ́yìn pre-declaration máa open ọ̀nà fún wọn láti lọ ṣe.
Ẹ jẹ́ ká gbé ìpè yìí. Ó yá, ẹ gbóhùn sókè.
Ẹ ṣeun.
Ẹ káalẹ́, ọmọ lókà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ kú ètò.
Ẹ ṣé gan, adúpẹ́.
Olúwa mú wa délẹ̀ lé láyà àtàlàfíà.
Àmín, àṣẹ Èdùmàrè.
Àmín.
Ẹ jọ̀ọ́, mo ọ̀rọ̀ tí Pásítọ̀ Agboola ń sọ yẹn ni mo fẹ́ contribute sí. Mo fẹ́ share experience mi pẹ̀lú wọn pa ọ̀rọ̀ tó sọ nípa Israeli àti Yorùbá. Ẹ jọ̀ọ́, ṣé mi ò ní take time yẹn púpọ̀ ṣá?
Ìṣẹ́jú 2 lẹ ní.
Ok, bóyá mo lè sáré sọ ibi tó bá sọ dé ṣá.
Ok.
Ok, ó wá fún mi pé mo wà lórí òkè, ní orí òkè Akíkẹ́. Mi ò mọ̀ bí ẹ mo orí òkè yẹn, àwọn ọkùnrin nìkan ló máa ń lọ síbẹ̀. Ọtíjọ́ tí mo débẹ̀ ni àwọn wọ́n sọ̀rọ̀ pa ọ̀rọ̀ yẹn. Àwọn ẹlẹ́mìí sọ̀rọ̀ ní àná, ó ṣẹlẹ̀ lánàá, èmi débẹ̀ lénìí. Wọ́n wá ń sọ̀rọ̀ wípé àwa wo la wà níbẹ̀ ní àná gbà tí ẹlẹ́mìí sọ̀rọ̀ wípé lẹ́yìn Ísírẹ́lì tó ń yàn ní àyànfẹ́, wípé àwa ló Ẹlẹ́mìí ló sọ bẹ́ẹ̀ ní orí òkè yẹn, ọkùnrin nìkan ló máa ń lọ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni Kò sí rọ́ńbẹ́.
Agbára níbẹ̀ yẹn. Ọkùnrin nìkan ló máa ń lọ gbàdúrà, ó máa ń mì tìtì ni.
Tí ò bá jẹ́ pé
Nǹkan tí mo sọ ni pé lẹ́yìn Ísírẹ́lì, ẹlẹ́mìí sọ̀rọ̀ yìí pé Yorùbá ló tún kù tí àwọn tó kíni, tí àwọn tó yàn ní, tí àwọn tó yàn fẹ́. So mo kàn mú yẹn jáde lórí ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́ẹ̀kan yìí pé lẹ́yìn Ísírẹ́lì pé Yorùbá ló tún, Yorùbá tún ni. But èmi náà ní experience ẹ̀ lórí òkè yẹn tí wọ́n sọ pé ẹlẹ́mìí ló sọ pé lẹ́yìn Ísírẹ́lì o tóun yàn fẹ́, àwa ló tún kù. So nǹkan tí mo fẹ́ sọ fún ọ̀rọ̀ yẹn nìyẹn.
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ bàbá wa, ẹ jọ̀ọ́, lọ́la ní ìdájí aago 5, ẹ jí kẹ́yìn pre-declare Yorùbá Nation.
zero seven zero four six zero nine two four eight four. Ẹ jẹ́ ká gba ìpè kan sí.
Ẹ jọ̀ọ́, ẹ ṣé.
Wọ́n ní aago 5 la máa máa jáde.
Aago 5 ìdájí.
Màmá mi Bishop Bello abiyamọ.
Wọ́n máa ti jí láago mẹ́, ó pẹ́ jù kan ti jí láago 4:30, tán bá jí láago 4.
Ẹ ti jí by 4:30, ẹ ti jí, ẹ ti bọ́ síta.
So 5 yẹn báyìí máa launch out ní.
Aago 5 iṣẹ́ ti ń lọ.
Ẹ wá, ẹ ti street tẹ́ ẹ fẹ́ lọ ti ṣe, ẹ ti mọ̀ọ́lẹ̀ lálẹ́ yìí kí gbogbo wa jáde. Gbogbo ẹ̀yin yọ̀ǹkà coordinator ní ìbílẹ̀, local government, ẹ jáde. Ẹlòmíì, nǹkan tá à ń sọ sí òun ló yẹ kán máa post o, kán máa sọ o, ó máa máa post fọ́tò, ó máa máa post èèyàn kan ṣe kinní, nǹkan tó bá yẹ ká rán àrán, nǹkan tó kàn ẹ jẹ́ ká ṣe. So ẹ̀yin yọ̀ǹkà ìbílẹ̀ coordinator, ẹ̀yin gan ni ká ẹ lead. Ẹ̀yin tẹ̀lẹ̀ wá jẹ́ chairman state, ẹ̀yin gan ni ká ẹ ní. Ṣèbí tèmi lẹ rí yẹn, òun lẹ rí yẹn. Tẹ bá rélè tí youth leader ṣe lọ́dọ̀ tiẹ̀ láìjẹta lánàá lẹ́ni àti lu ọjọ́ 2 mẹ́ta, ó kù ọjọ́ 5. Pre-declaration yìí, Ọlọ́run fi rán wa lọ ṣáájú. Lẹ́yìn ẹ̀, lọ́dọ̀ ti tèmi o, ní yọ̀ǹkà o, official declaration ló kù.
Tí bàbá ò bá ti fẹ́ pé bóyá ká lòmíì kan wá kọ́ lọ́n tún gbẹ́ lòmíì dìde, official declaration yẹn ló kù tó rántí sún wọn kan ògiri. Ẹ má jẹ́ kẹ́ni general overseer ìjọ kan kó tàn yín o. This is the next move now. Olúwa ràn wá lọ́wọ́. Ẹ ṣeun.
Tó ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu òfà ọ̀nà fún ni ò jẹ́ o. Ká tó máa lọ, bàbá wa, láàrin ìṣẹ́jú 2 sí ìṣẹ́jú 3, ẹ bá wa gba àdúrà gẹ́gẹ́ bí ẹ̀mí bá ṣe darí yín. Ẹ rántí àwọn olórí wa gbogbo, kẹ́ bá wa fi àdúrà.
Bẹ́ẹ̀ni, ògo ni fún Ọlọ́run. Lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín kí n tó wọnú àdúrà yẹn lọ fún oore ọ̀fẹ́ tẹ́ fún wa láti rí wípé lẹ́ẹ̀kan yẹn ẹ sọ nígbà tá a bẹ̀rẹ̀ pé àwa ṣeré ń bí o. Ẹ sà níwájú Ọlọ́run àti èèyàn, kò ń ṣe pé bóyá iṣẹ́ táwa ń ṣe ń bí, iṣẹ́ téèyàn bá ń ṣe náà fi ń mọ̀yàn o. Kò ń ṣe pé àwa ṣe kárí ni o, àwa fi lè fún wa ní information ni o. Àwa ṣeré ń bí o, nǹkan tá a dẹ̀ gbọ́dọ̀ ṣe òun là ń sọ yìí. Kò ń ṣe pé àwa fi ṣeré ń bí o. So ojú òní tiwa mi wá fẹ́ kí program yìí lọ kó lọ lásán láì ṣe pé gbogbo wa gbé ìgbésẹ̀ lórí ẹ̀ níbi tá a bá wà láàárọ̀ ọ̀la. Tá a bá dẹ̀ ti ń ṣe, ẹ fídíò ẹ̀, ẹ máa send ẹ̀ sí gbogbo ibi, ẹ jẹ́ kó ní kálukú rí kán mọ̀ pé yes, òótọ́ ni. Ẹ ṣe púpọ̀. Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o. Ẹ já gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ìjìnlẹ̀ ìfẹ́ Ọlọ́run alágbára, àpáta ayérayé, ọwọ́ kẹbẹrẹ bí ìjà, arógun má sá, Ọlọ́run orílẹ̀-èdè Yorùbá, a gbé ọ̀gá yìn ọ́ lógo. Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run bàbá wa Akíntóyè, Chief Sunday Igboho, Màmá Onítìrí, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run Olódùmarè, Ọlọ́run Yọ́ǹkà, a yìn ọ́ lógo nítorí pé ẹ rántí wa. A dúpẹ́. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Olúwa, ẹ gba ẹ̀yìn wa. Olúwa, ẹ gba ọpẹ́ wa. A dúpẹ́ fún bàbá wa Akíntóyè tẹ́ ń lò takuntakun. Olúwa, ẹ gba ẹ̀yìn wa. Ní ti ẹ̀ṣẹ̀, Olúwa, dáríjì wa, ṣàánú wa, wá ràn wá lọ́wọ́. A wá gbàdúrà. Orin kan sọ wípé bàbá ṣe láṣẹ pé o ti ń ṣiṣẹ́ rẹ bọ̀, o ti ń ṣiṣẹ́ rẹ bọ̀. Bàbá ṣe láṣẹ pé o ti ń ṣiṣẹ́ rẹ bọ̀ láyé wa lórílẹ̀‐èdè Yorùbá. Bàbá ṣe láṣẹ pé orílẹ̀‐èdè Yorùbá tẹ̀ ti ń ṣe bọ̀, Olúwa ṣe láṣẹ pé. Àwa ń gbàdúrà pé bí bẹ́ẹ̀ ṣe ń lò wá láti pre-declare Yorùbá nation towards the official declaration tó ń bọ̀ ẹ́, Olúwa, ẹ lọ ṣáájú, ẹ nawọ́ agbára. A gbàdúrà fún bàbá wa Akíntóyè, Chief Sunday Igboho, Màmá Onítìrí, bàbá Adéwálé àti gbogbo àwọn adarí míì tẹ̀ ń lò lórúkọ Jésù. Olúwa, ẹ ró wọn ní agbára, ẹ fún wọn ní okun, ẹ má jẹ́ ó rẹ̀ wọ́n. Gbogbo agbára tó fẹ́ dá èdè àìyedè sílẹ̀, iná Ọlọ́run ó yá jó wọn run. Ọlọ́run alágbára, gbàdúrà, orílẹ̀-èdè Yorùbá, ìdọwọ́ rẹ, bá wa ṣe láṣepé o. Olúwa, bá wa ṣe láṣepé o. A gbàdúrà fún ìṣọ̀kan, ìfẹ́ ara, jẹ́ kí ìfẹ́ àti ìṣọ̀kan kó jọba, kí ògo kó jẹ́ tirẹ̀. Rally, official rally tó ń bọ̀ yìí, Olúwa Ọlọ́run alágbára, fúnra rẹ̀ sọ̀kalẹ̀ gbàkóso. Gbogbo ìmọ̀ ọ̀tá pátápátá, Olúwa, yí dànù. Àwọn kan kọ lẹ́tà, wọ́n send message kan pé tọ̀ nǹkan báyìí máa ṣẹlẹ̀, máa ṣẹlẹ̀. Mo ní kó tó di ọjọ́ náà, gbogbo àwọn tó fẹ́ gbógun ti official declaration yẹn, pàápàá jùlọ bí a ṣe ti bẹ̀rẹ̀ pre-declaration yẹn, Olúwa yóò sọ wọ́n di aláìlágbára. Eléyìí tó máa kú nú wọn, lórúkọ Jésù, ó máa kú, á sì rọ́nà lọ. A gbàdúrà fún gbogbo ọmọ Yorùbá pátá, àlàáfíà Ọlọ́run kó wà lórí yín. Gbogbo ilẹ̀ Yorùbá, àlàáfíà Ọlọ́run kó jọba. A gbàdúrà fún oníkálukú yín lórúkọ Jésù Kristi, Olúwa yóò máa pèsè fún yín. Nàìjíríà mú nǹkan le lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n àwa ń wọnú ìrọ̀rùn àti àlàáfíà lọ. Ògo ni fún Ọlọ́run. A gbàdúrà fún ilé iṣẹ́ Ọmọlúkà Great TV. Ilé iṣẹ́ yín ò ní jóná, ọkàn yín á balẹ̀, kò ní rẹ̀ yín, kò ní sú yín. A gbàdúrà fáwọn ilé iṣẹ́ media ilẹ̀ Yorùbá náà lórúkọ Jésù Kristi, Ọlọ́run á wà pẹ̀lú yín. A gbàdúrà fún gbogbo ẹgbẹ́, bẹ̀rẹ̀ látòrí yọ́kà àtàwọn ẹgbẹ́ míì, pàápàá jùlọ tó ń fi tọkàntọkàn ṣiṣẹ́, ẹgbẹ́ Mayor Muslim Association of Yorùbá Nation, àwọn tí ìmọ̀ òdáyé, ààbò Ọlọ́run àti gbogbo ẹgbẹ́ tó ń jà takuntakun pé kórílẹ̀-èdè Yorùbá kó dúró.
Kò ní rẹ̀ yín, kò ní sú yín o. Okun kún okun, agbára kún agbára o. Lágbára Ọlọ́run, Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ o. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó yẹ ẹjẹ́ àjọ hallelujah méje, àwa ọmọ sẹ̀lẹ̀. Hallelujah,
hallelujah, hallelujah, hallelujah, hallelujah, hallelujah, hallelujah, hallelujah. Praise God. Ẹ ṣeun.
Ẹ ṣeun, bàbá wa, àdúpẹ́ o.
Yes, sir. Mo dúpẹ́, sir. Thank you, sir. Yes, sir.
A pè yín wá kó tó di pé ètò náà parí. Ẹ ṣé, mo dúpẹ́, sir. Ẹ̀yin olólùfẹ́ wa pátápátá nínú Yorùbá Nation yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú àdúró tì gbogbo gbà. Màámi Tóyìn Ṣòpéjú, ẹ káàbọ̀. Màámi Florence Ayémi Àfẹ́rẹ́, Florence Ayémi Àfẹ́rẹ́, Caroline Dada, màámi tòótọ́ o. Eunice Odunuga, ẹ̀yin màmá mi, ẹ̀yin abiyamọ tòótọ́, abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Esther Robinson, Esther the Queen, Esther Ewetuga. Kí ló dé tọ́lọ́run fi Esther kẹ́mi tó tó yìí? Màmá mi Esther the Queen náà, àwọn náà wà ń bẹ̀, àti Yẹtí Yẹtí Queen, ẹ máa pọ̀ náà lọ́rùn mi kẹ́. Mo kí gbogbo yín, ẹ káàbọ̀, ẹ kú àdúró tì mí o, ẹ kú kó lè dáa, ẹ kú kó má bàjẹ́. Àdúrà kan lèmi fẹ́ gbà gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe kẹ́ mi, òun ni wípé nígbà tí Yorùbá Nation bá dúró, tó bá tá bá ṣe declaration tó orílẹ̀-èdè wa dúró tán, wọn ò ní fi yín sọ̀rùn yìí, wọn ò ní sọ pé ẹ dìde ìṣẹ́jú kan fún, wọn ò ní sọ síbi sọ bẹ́ẹ̀ síra ẹ pé wọn ò ní sọ bẹ́ẹ̀ fún mi. Èmi kọ, orí mi kọ, ìṣẹ̀dá mi kọ ipe ẹ jẹ́ ká dìde ìṣẹ́jú kan fún ọmọ yẹn. Á ọmọ yẹn gbìyànjú. Ó ìwọ ìṣẹ̀dá mi, mo kọ́ Ọlọ́run, bí ọba ṣe ń jẹ́ Ọlọ́run, eléyìí ò kì í ṣe ìpín tèmi. Sọ bẹ́ẹ̀ fúnra ẹ o, mi ò mọ tẹlómi gbà, mo ti gba tèmi. Ògo ní fọlọ́run lókè ọ̀run. Ẹ̀yin tèmi, kẹ́nìkan nu yín dìde, ẹ create Ọmọlúkà support group or Ọmọlúkà fans group. Ẹ create ẹ, máa bá yín support, máa ṣe é kẹ́ lè máa tọ́jú Ọmọlúkà ńbẹ̀ náà ni ó ti yé yín. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlá, àwọn kan ń pariwo tó ń parọ́ kiri, wọ́n ní bàbá ti support, bàbá Akíntóyè ti support Tinubu, wọ́n ní bàbá sọ pé kinní kan, irọ́ náà pa o. Àwọn tó lọ ń support Tinubu tó ń parọ́, ọlá mò ń bọ̀ lẹ́kùnrẹ́rẹ́ lé wọn lórí. But kinní kan ni ó lè má tó aago 8 tí màá fi wá fún program yẹn, ó lè jágo 5 tàbágo 6 ni mo ti máa jáde lórí ètò yẹn, torí àwa home media, àwa Yorùbá Freedom Media, a ní program tá a fẹ́ ṣe lọ́la fún gbogbo ọmọ Yorùbá. Ẹ má gbàgbé, à ń bọ̀, Ọmọlúkà máa gbé live. Àwa home media, àwa sọ̀rọ̀sọ̀rọ̀ Yorùbá tá a wà lé, tá a wà lé, tá a jáde nínú Yorùbá World Media ni mò ń sọ. A ní program fún yín lọ́la. Ẹ mọ̀ pàṣẹ bẹ̀rẹ̀ ní àti tá a bá ti jáde lọ́la, ẹ ò many things la máa bẹ̀rẹ̀ sí ní put in place lọ́la lágbára Ọlọ́run. Ẹ máa ríran wò. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ má gbàgbé Ọmọlúkà, ẹ má fi mí lẹ̀. Tóyìn Ṣòpéjú, màmá mi, ojú yín dán o màmá. Ẹ ṣe, ẹ jẹ́ ká pàdé lọ́la lágbára Ọlọ́run. Kí n tó máa lọ, ẹ sáré gbọ́ program yìí lẹ́ẹ̀kan sí o. Ẹ ṣé.
Ìwé Exodus orí 6 ẹsẹ̀ 4 sí 8 ṣáà ṣàlàyé pé Olúwa bá wa dá májẹ̀mú láti fún wa ní ilẹ̀ ìlérí. Ó gbọ́ ìrora wa nítorí tí ó jẹ́ Olúwa tó mú wa jáde kúrò lábẹ́ ẹrú, tó sì gbà wá gẹ́gẹ́ bí ènìyàn ara rẹ̀. Ǹjẹ́ kò wá tọ́ láti dúpẹ́ lọ́wọ́ Àdẹ́dàá tó gbòmìnira ilẹ̀ Yorùbá, Yorùbá Nation, fún wa nínú àrídájú ìrètí? Adúpẹ́ o. Ó tọ́ fún gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire nílé lóko àti ní gbogbo orílẹ̀-èdè láti darapọ̀ mọ́ Yorùbá Nation Christian Association, YORNCA, fún ìpàdé ìsìn ọpẹ́ aláàádọ́rùn ọjọ́ lórí òmìnira ilẹ̀ Yorùbá, 90 days praise and thanksgiving service for the independence of Yorùbá Nation, tá a pè àkórí rẹ̀ ní ògo fún Ọlọ́run lókè ọ̀run, glory be to the Almighty God in the highest. Ògo fọlọ́run o fún ìdáhùn sí àdúrà òmìnira ilẹ̀ bàbá wa Yorùbá. Ọjọ́ ìsinmi, ọjọ́ 23 oṣù kẹwàá, Sunday 23rd of October 2022, sọ́jọ́ Ẹtì ogúnjọ́ oṣù kìíní, 20th of January 2023, láwọn máa dúpẹ́ o lọ́wọ́ Ọlọ́run lójoojúmọ́ láàárọ̀ àti láṣàlẹ́ pẹ̀lú àṣẹ ilẹ̀ Odùduwà àti ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́wọ́ olúkúlùkù fún ti jótayọ̀ òmìnira ilẹ̀ Yorùbá. Aago 9 sáago 11 òwúrọ̀ lẹ́tọ̀ àràárọ̀ ojoojúmọ́ yóò máa wáyé. Aago 7 ìrọ̀lẹ́ sáago 9 àṣálẹ́ lẹ́tọ̀ kejì lójoojúmọ́ fún 90 ọjọ́ gbáko. Gbogbo ọjọ́ Sátidé láàrin àkókò yìí láwọn máa fàyè sílẹ̀ fún ìdàpọ̀ orí ẹ̀rọ ayélujára, Zoom program, bẹ̀rẹ̀ láti aago 8 àṣálẹ́ sí aago 10 West African Time, Yorùbá Nation Time, nígbà tí ètò òun yóò wáyé láago 3 sáago 5 ìrọ̀lẹ́ Canadian Time, òǹkà ojú ọjọ́ orílẹ̀-èdè Canada, ní gbogbo ọjọ́ Sátidé láàrin àkókò yìí.
Àkànṣe ètò ìyìn àti ìdúpẹ́ yìí kò láàwẹ̀ lọ rárá o. Káṣá àti fọpẹ́ fọlọ́ Elédùmarè ni fún àwọn àkàkà tó re mélòó la ó kà nínú ẹ̀yìn Adépèlé. Ṣé ní ti ìfilọ́lẹ̀ ẹgbẹ́ Yóǹkà káàkiri gbogbo ìpínlẹ̀ Yorùbá àti ibi gbogbo táwọn ọmọ Odùduwà wà lágbàáyé ní ká sọ ni, àbí ti àṣeyọrí àwọn aṣáájú ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá, leaders of Yorùbá Nation's independence, bíi bàbá wa Professor Banji Akíntóyè, bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Ṣá àti màmá wa Abíọ́lá Onítìrí pẹ̀lú àwọn akíkanjú míì. Àdúpẹ́ o, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá lètò ìdúpẹ́ yìí kan gbọ̀ngbọ̀ngbọ̀n. Mọ́ gbàgbé, darapọ̀ mọ́ Yorùbá Nation Christian Association YORNCA láti yin ọba ọ̀run fún 90 ọjọ́, 90 days praise and thanksgiving service fún òmìnira ilẹ̀ Yorùbá tó dé yìí, ọjọ́ 23, 23rd of October 2022 to the 20th of January 2023 lẹ́tọ̀ náà. A kú oríire o, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Yonka Global Media, Koiki Media, Ọmọlúkà Great TV, Ìjìnlẹ̀ Marcus Media ni wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ onígbàgbọ́ òmìnira ilẹ̀ Yorùbá, Yorùbá Nation Christian Association, YORNCA, láti ṣàgbátẹrù ètò náà.
Ẹ ṣé, mo dúpẹ́. Bó ṣe rí òun lẹ ti gbọ́ yẹn o. A ní rí ju báyìí lọ. Ọ̀la ni a tún máa pàdé lógo Ọlọ́run, láṣẹ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ ní ká gbé bàbá àti màmá Onítìrí wá papọ̀, ẹni tó ń gbéyàwó bọ̀ wá bá nìyí tó ń garùn, ẹ ṣe sùúrù. Ọlọ́run á fún wa ṣe ètò ní, Ọlọ́run á gbà fún wa. Jésù Olúwa wa, àmín.